Sẹ́ni tó máa ń fa wàhálà láàrin onífújì, òun ni ọjọ́ orí, ìríṣe. Súlẹ̀ Àlàó, Pàṣọ, Saheed Òṣùpá, Àtàwẹ́wẹ́, Táyé Kọrẹ́nsì, Rẹ̀mí Àlùkò àti Ṣẹ̀fíù Àlàó.
Méje.
Ajẹ́ méje tá a wà ń bẹ̀. A dá ẹgbẹ́ yẹn lẹ̀, à ń dáwó ń bẹ̀ every month láti máa fi help àwọn bàbá bàbá wa tó ti kọrin yẹn tó ń wà.
Bólẹ̀ fòbésèré sí Àkàndé Abbas, ẹ pé kò dáhùn ni àbọ̀n ló lòun ò ní báyìí ṣe?
Ẹ ti dáhùn, á pé kò dáhùn.
Kò dáhùn. Alhaji Abbas Àkàndé Òbésèré.
Á pé kò dáhùn. Àdí mi ni ọ̀rẹ́ mi tímọ́tímọ́ tímọ́tímọ́ báyìí ni tó ti yé yín. Tẹ́ ẹ bá wọnú, tẹ́ ẹ bá ṣí platform yẹn, orúkọ ẹ̀ ṣì wà ń bẹ̀, but èmi ti sọ fún wọn wípé kán yọ orúkọ ẹ̀ kú, nítorí a lè máa ṣe nǹkan kó máa wù láì dá sí.
Lórí platform WhatsApp, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ ṣe bọ̀.
Kán yọ kúrò, kì í ṣe bá ń jà, kì í ṣe pé ó ní ìjà.
Àmọ́ lẹ́nìkan tó ń bá jà bẹ́ẹ̀ tí ò fẹ́ fi darapọ̀ mọ́ yín, bóyá ẹnìkan wà ń bẹ̀ tí ò like face rẹ̀ ṣóun ni.
Kò dá sí rí. Ṣe rí nínú ẹgbẹ́ yẹn, àwọn kan náà wà ń bẹ̀ tó ń like face ẹnìkan. Ìlú tí ó bá ti sólè, tí ó ṣàṣẹ́wó, ìlú yẹn ò dùn.
Tí ò sólè.
Tí ó ṣàṣẹ́wó.
Tí ò ṣàṣẹ́wó.
Ìlú yẹn ò dùn. Àlàbí ọjọ́ kan máa rí o Pasuma, èmi lọmọ tí wọ́n ti rò pé ẹ gbọ́.
Pé kí ni?
Pé kí ni?
Kò lè bá wọn jẹ́ ènìyàn mọ́ o.
Sẹ́yìn náà nìkan. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí í kọrin, tí mo ní problem oríṣiríṣi, tí mo ní problem oríṣiríṣi náà, ní kí n lọ tẹ́fà.
Bàbá sì wà láyé ńgbà náà àbí àbọ̀ ti lọ?
Mo ní mọ́mì mi, ìyá mi tó jẹ́ ẹlẹ́àá ló mú mi lọ sí, ó ṣí ẹ̀hà lórí kọ́ ló ń foríjì, ó mú mi lọ sí ìgbà tó tẹ̀fà fún wa lé wọlé babaláwo, a máa ní wọ́n ń wò wá, wọ́n ń ṣọ́ wa. Mọ́mì mi náà ló tún sọ fún mi, ó ti kú lé nìkan náà bá ń fọwọ́ kẹ́. Òun ló tún sọ fún mi pé ó ní tí n bá rí èèyàn nílé olóríṣà, tí n bá rí èèyàn nílé wòlíì, tí n bá rí èèyàn ní mímú lọ́dọ̀ àáfà, ó lọ ṣáájú tiẹ̀ ni, ó lọ sọ ìṣòro ara tiẹ̀. Oníkèmí náà lọ́bẹ̀ kí n lọ sọ ìṣòro ara tèmi. Oníkálukú ń gbé ìṣòro ẹ̀ kiri ni. Pé tí n bá ti ń tijú yẹn, mò ń fara mi sẹ́yìn ni. Lára mi bá yá. Ó jẹ́ pé tèmi náà bá dẹ̀ jókòó sílé babaláwo, tó bá ń dáfá fún mi, bá máa bọ́ta, máa bá ìmọ̀ èèyàn ń ta, èmi náà Mo ti sọ, mo máa sọ fún secret, mo ti jáde, ẹlòmínà wọlé lọ sọ tiẹ̀.
Kò kàn mí.
Òyìnbó ló ní Jésù, Lárúbáwá ló ní Kùránì o, ọ̀run Ọ̀rúnmìlà ló ní Nàìjà ó títí tó fìdí fẹ̀ẹ́ lé. Mo wà ní mùsùlùmí gidi. Gbogbo àwọn ìbílẹ̀ mo wà nú ẹ̀ gidi, kò dẹ̀ sẹ́ni tó pàrọwà pé kò sọ Ọlọ́run fún wa rí.
Kìrìsìtẹ́nì nǹkan ṣe ṣe díẹ̀ ńbẹ̀.
Bàbá, bàbá, mo ní àwọn kìrìsìtẹ́nì tó dá sẹ̀lẹ̀ kérúbù.
Náà. Tó súnmọ́ yín dáadáa lẹ́yìn náà wọnú Ẹjọ́ wọnú ara yín
tí wọ́n súnmọ́ mi tán. tán dúró dáadáa tá a wọnú ara wọn. Tó jẹ́ kí báyìí jókòó yìí tán bá ṣe lórúkọ Jésù fún mi báyìí ni kò ṣe bẹ́ẹ̀ ni.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmọmọ. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmọmọ. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmọmọ, Oyinmọmọ, Oyinmọmọ o, Oyinmọmọ. Ẹ pè é kí n tún gbọ́. Oyinmọmọ, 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 Oyinmọmọ.
Ẹ káàbọ̀ sí orí ètò Oyinmọmọ. Lè tètò náà ní Oyinmọmọ láti àgbàlá AK Media Concept, ní tí a ti ń ṣètì ọba aláàbí ní kí ó máa dùn jẹ, kó máa dùn sè, kí ó sì mọ dùn náà dùn lò fún kálukú wa ní òde àṣálẹ́ tá a wà yìí. Tó a ti lọ síbi ìnájà wa oníbodè, ibi ìnájà láàrin àwọn ìgbà ojúmọ̀ ni o, àwọn sẹ́ríkì, àwọn sàràkí láwùjọ tiwa. Lónìí, agbọ́n fújì ni mo lọ, níbi tí orin ọ̀hún ti ṣẹ̀ wá, tí ó ti gbilẹ̀ dáadáa, torí a bá ń dárúkọ ilẹ̀ Yorùbá, Abẹ́òkúta ìlú pàtàkì ni o. Ẹ̀gbá mọlúṣàbí agbòǹgbò àkàlà, àwọn Ẹ̀gbá wọn afógun gbá, àwọn Ẹ̀gbá wọn afógun jà. Àmọ́ à ń bọ̀ níbi oríkì náà. Kí n kọ́kọ́ kí bàbá wa káàbọ̀ sórí ètò. Ẹ bá ń gbọ́ bàbá wa Ṣẹ̀fíù Àlàó, ọmọ oko nígbà kan tó ti wá di bàbá oko. Bàbá, ẹ mọ̀ káàbọ̀.
Bàbá o.
Ẹ káàbọ̀.
Kábíyèsí o.
Ẹ káàbọ̀ sà.
Mo kí olóòtú, mo rẹ̀ kí gbogbo ilé. Ládàáni tó ń pèrún, mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ ló ń pè. Tẹ bá ń gbọ́ Aláwà kíbárú, wọ́n ń pè wá káwá forí ìbàlẹ̀ fọlọ́run ni. Tẹ bá rí wa lórí Oyin mọ́mọ́, torá wa náà fẹ́ dòyìn ni.
Torí pé kòkòrò kan, kòkòrò kan, kòkòrò tí ò lábàámọ́, tó ń ṣu tó sì ń dùn ní o, ilé ayé wa kò ní kòrò, oyin mọ́mọ́ ni. Ilé ayé wa kò ní kòrò, oyin mọ́mọ́ ni o. Ilé ayé wa o, kòrò ayé wa kò ní kòrò, oyin mọ́mọ́ ni. Kòkòrò tí yóò lábàámọ́, tó ń ṣu tó sì ń dùn o, ilé ayé wa, ilé ayé wa kò ní kòrò, oyin mọ́mọ́ ni. Ẹ kú lé sórí ètò.
Bàbá.
Oyin mọ́mọ́.
Kò ní burú, kò ní bàjẹ́, yóò mọ dùn fún yín náà ni.
Aláwọ̀.
Èyí tẹ́ tó mú wáyé, ó mọ ìyàtọ̀.
Àmín.
Ah, inú mi dùn.
Ṣẹ̀fíù ni.
Àlàó.
Bàbá oko.
Bàbá, ẹja kàtẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ níbi ìyẹn náà. Bó o ní ọmọ oko ṣe á di bàbá oko? Kí ló fa sábàbí ìṣẹ̀lẹ̀?
Upgrading tó gbayé kan ló jẹ́ kó ọmọ oko ó di bàbá oko. Ẹ tún lè pè mí ní ìbílẹ̀ master bàbá oko. Gbà kan èèyàn máa wà lọ́mọdé, gbà kan èèyàn náà máa dàgbà, gbà kan èèyàn máa di bàbá, gbà kan èèyàn máa di grandpa, gbà kan èèyàn máa di great Grandpa.
grandpa. Tẹ́sí débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, ẹ débẹ̀.
Àgbà tí Àgbà ṣòro dà.
Pẹ̀lú ògo Ọlọ́run. Òdodo ọ̀rọ̀.
Àgbà ṣòro dà. Àgbà ń dé, àyà ń já.
Tó rà ń súnmọ́ kòtò.
Bẹ́ẹ̀ ni, à ń súnmọ́jọ́ ìdájọ́. So Ọlọ́run Ọba nìkan ọ̀dẹ̀ ló ń jẹ́ kéèyàn dàgbà, kọ́lọ́run jẹ́ kéèmí náà dàgbà, kọ́lọ́run ká mi tó máa dàgbà, àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá o, àtẹ̀yìn kùsì wa, Ọlọ́run jẹ́ kí gbogbo wa dàgbà o.
Àtèmi náà àti gbogbo àwọn tó ń wò wá. Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Àmín.
Ẹ ká tó wọ, torí nínú àlàyé yìí, ẹ jẹ́ ká mọ̀ pé àgbà náà lórí tí ọmọ oko fi di bàbá oko.
Bàbá oko.
Kí ló wá mú ọmọ oko wá nípìnlẹ̀ ọ̀rọ̀? Kí ló mú ọmọ oko jáde?
Ṣe rí, ọjọ́ náà ti pẹ́, ọjọ́ náà ti pẹ́. Ṣe rí, àwa tá a bá ti dàgbà tán òbí sèkó, ojú ẹni tí ò lọ́gbọ́n lórí náà máa fi ń wò wá. Wọ́n believe pé ọgbọ́n wà lẹ́kọ̀ọ́, tó ti yé yín, ju oko lọ.
ilẹ̀ Ibòmíì lọ.
Ju gbogbo àwa bí Ìbàdàn, bí Tàbá ti kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀.
Kwara.
Ṣe wá rí kíní tí ò wá yé wọn wá ní wípé oko gangan yẹn lọ́gbọ́n wà. Kí ni mo sọ?
Àgbọ́yé.
Ogo kan, oko ní ọgbọ́n wà.
Gangan.
Ète ló wà ní gbogbo Èkó yẹn.
Ète náà ń lò.
Ète náà ń lò.
Ọgbọ́n àlùmọ̀kọ́ yín, jàǹbá, gbogbo ẹ̀.
Ète ara obìnrin, Èkó ló ní. Ẹ rí i pé gbogbo ẹni tó bá ń gbèkó, tí wọ́n bá jẹ́ bíi like àwọn èèyàn tó fẹ́ tó wà enlightened, tó tójú wọn là Lẹ́kọ̀ọ́, kò sọgbọ́n náà ń lò, ọgbọ́n díẹ̀, ète díẹ̀ ni.
tójú wọn là dáadáa.
Ìyẹn náà ṣe ní tó bá dẹ́kọ̀, tó bá ti gbọ́n, ò lè gbọ́n láéláé. Tó ti yé ọgbọ́n kan tí ẹ̀dá wa táwa lẹ́kọ̀ọ́, nítorí àwa la ní pákí. Oko náà ti ń gbé pákí, ọgbọ́n náà fi ń gbé tó fi ń di gààrí. Oko náà ti ń gbin iṣu, nǹkan kan náà ń kì mọ́lẹ̀ lọ́gbọ́n tó fi ń diṣu. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá sọ di yán di tó bá ń wọ̀n. Nígbà tí owó fẹ́ kú, inú igbó ló kú sí, oko ló kú sí.
Owó.
Yẹn náà ṣe ní ìgbẹ́ lówó wà. Yẹn náà ṣe ní ìgbẹ́ lówó wà. Gbogbo ohun tá a fi ń ṣe gbòòrò, tá a fi ń ṣe gbòòrò, gbogbo Gbogbo ohun tó mú bí báyìí kó máa rí báyìí, oko ló ti wá.
Tá a fi ń dára. Wọ́n ti mú wá.
Bẹ́ẹ̀ ni, tó oko lọ́gbọ́n wà. Ó ti yé yín. Nígbà tá a wá ṣeré kan lẹ́kọ̀ọ́ ní ó ti pẹ́ báyìí, àwọn onífújì ẹgbẹ́ mi, àwọn náà sọ mí di ọmọ oko, nítorí ìjọ yẹn wọ́n fi bú mi ni.
Àwọn owó àtàwọn owó sà.
Ẹja sọ̀rọ̀ síbẹ̀, ká tún filẹ̀ síbẹ̀. Tá a bá ti sọ̀rọ̀ síbẹ̀, ká tún filẹ̀ síbẹ̀.
ká filẹ̀
Àwọn onífújì ẹgbẹ́ mi, àwọn ará ní kí lọ́mọ oko ìfẹ́ kọ.
Kí ló fẹ́ kọ́ bí?
Àmọ́ lọ́dún yẹn lọ́hùn, èmi ò mọ̀ pé orúkọ tèmi náà ti
Ó ti hàn dé.
Bó ti wípé èmi lè àwọn èèyàn tó pọ̀ jù ń bẹ̀ wá wò.
Wò.
Aṣákùnrin pé gbogbo wọn ń kọrin, wọ́n ń kọrin, àwọn èèyàn ò dìde. Nínú àwa bíi nine tá a fẹ́ kọrin jọ yẹn, number 6 náà fi mí sí.
Nílùú wo sà?
Ní Èkó ń bí, ní Festac, nínú kíní wa yẹn gangan. Nínú
Ṣé kò sí Festac Town?
Nínú tọ́yí tí Ẹ rán mi létí níbi tí Tinubu ṣe tún ṣe ń sìn, tó fi bàbá wa Wọlé Ṣóyínká ṣe kíní ẹ̀ sìn.
tó ti ṣe. Oh, National Theatre lẹ́ ń sọ yẹn.
National Theatre, yes. Nínú National Theatre lọ́dún yẹn lọ́hùn. Gbogbo ní gbogbo Ẹ ní gbogbo wa ti wá ṣiṣẹ́ yẹn jọ yẹn.
Nítòsí orílẹ̀.
So number 6 náà fi mí sí.
Mo kàn rí pé mo ṣe ń kọrin ní gbogbo àwọn èèyàn ń dùn nígbà tó ń gbọ́ Yorùbá, tó ń gbọ́ àwọn ọ̀rọ̀ tó dáa.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Wọn inú wọn dùn. Mo ṣe kọrin tán, orin náà ò pọ̀, kò ju bíi ká ní 30 minutes, 40 minutes lọ. Mo kọ́ tí mo bọ́ tàbá, everybody rọ́ síta ni.
Ní òde bá tán.
Ibẹ̀ ni gbogbo èèyàn ti mọ̀ pé ah, ibẹ̀ lèmi náà ti fura pé orí èmi náà ti wà ń bẹ̀. Ó ti yé yín?
Àgbọ́yé sà.
Bàtà wá délé padà ni mo wá lọ ṣe record JJC.
Ọmọ oko.
Ọmọ oko ni mo wá sọra mi lọ́mọ oko yẹn gangan
Èyí bú táwọn kan fi bu yín gbà kan pẹ̀lú
ẹni tó àwọn tó sọ ń kọ̀rọ̀, wọ́n tún sọ ń ṣojú mi bí àpárá. Topic yẹn kàn wá sí ojú mi ni pé everybody, wọn kì í pera wọn lọ́mọ oko. Wọ́n believe pé èèyàn tí ò gbọ́n, tó pọ̀dà, tó gọ̀, ò lọ́ ń pè ní Ọmọ oko.
ọmọ oko.
Mo wá wò pé ah, ah, ẹ jẹ́ kí n narrate ẹ̀ fún wọn. MKO Abiola ọmọ oko ni.
Ẹ̀kọ́ ló nígbà náà bí?
Mo kọ́ ń bẹ́ẹ̀.
Báwo lẹ kọ́ gan bóyá kàtẹ́ ẹ̀.
Ah, JJC wà ń bẹ. Mo ní rọ ẹ bẹ́yàn bá ṣòwò òwe kò dékun lè ṣẹ̀fi wo JJC náà ni bàbá Ráfíà, JJC náà ni, AJJC náà ni. Ẹ wo gbogbo Èkó, èèyàn mélòó ní díjì tó jọmọ Èkó? JJC ní gbogbo wa pátápátá, JJC ní gbogbo wa. Gbogbo ẹ̀dá, ẹ wò gbogbo ẹni tó bá ṣe, ẹ wo MKO Abiola, JJC ni wọ́n wọ́n á dé fìlà gọ̀gọ̀rọ̀. Ẹ wo bàbá wa Tinubu, sẹ́ẹ̀rì wọ́n ṣe ń ṣe ni. Wọ́n ti pẹ́ lẹ́kọ̀ọ́, ọmọ Èkó làwọn èèyàn máa ń pè wọ́n bọ̀ tí wọ́n bá ní ìwà oko ẹ, wọn ò lè Wọn ò lè làjá, wọn ò lè làjá.
làájá.
Ẹ rí pé wọ́n á jókòó, wọ́n á gbọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ. Wọ́n á gbọ́ tán, wọ́n á ní òkè tó bá dọ̀là já ríra ẹ.
Èyí tó fẹ́ ṣe ó ti wà nù.
Owó wà nú kò sí. Wọn kọ́ tún gbé wò pé ẹ̀yin tẹ́ ẹ jókòó, ẹgbọ́n tí bọ̀bọ̀ yẹn sọ, gba tí gbogbo wọn bá sọ tiwọn, because ohun tẹ́ni yẹn wá sọ, ó lè jẹ́ gbogbo àwọn tó kọ nìyẹn. Tó bá sáré fèsì, wọ́n máa wí ni wọn. Akọni ẹ bá wọrí bọ́mọ oko ṣe máa ń ṣe nìyẹn. Ọmọ oko ló máa ń rí tó máa lóhun ò rí, á gbọ́, á lóhun ò gbọ́, á mú fìlà, á ṣe bẹ́ẹ̀ ṣe ṣe báyìí, á tẹ̀wọ́nú, á máa wò. Ọmọ Èkó lẹ máa rí tó máa dé pẹntigọ́, tó máa fa fìlà wọn síwájú pé gbogbo ẹ mọ̀ tún mọ̀ tí fìlà yẹn wí ni.
Àwọn ayọ̀.
Gbogbo nǹkan ni mo mọ̀.
Gbogbo ẹ̀ làwọn mọ̀.
Mo ní fìlà yẹn sọ.
Mo sì máa ń kankan.
Ẹ tọ́wọ́ bá ṣòkòtò, wọ́n á dé sí báyìí. Gbogbo nǹkan ni mo mọ̀.
Bàbá, tá a bá wo ìrìn àjò sà, ó máa ní ẹnìkan tí ẹ rí ládùúgbò, àbí bàbá ni àbí màmá ni, "Ah, orin fújì mi náà fẹ́ kọ́"? Níbo ló ti ṣẹ̀ wá gan?
Ṣé nígbà táwa wà ní kékeré, orin tó máa ń play inú ilé wa, òun ni Barrister.
Dókítà Síkírù Àyìndé Bàrúsátì.
Àyìndé Síkírù náà máa ń béèrè. Àwọn onífújì wọ́n ti wà o, wọ́n ti wà o, ṣó ti bí Kollington, wọ́n ti wà. Àti máa gbọ́ àwọn Alhaji Wasiu Ayinde dáadáa ní ìgbà táwa lọ́mọdé. Alhaji Wasiu Kollington Àyìnlá, Barrister, Àyìnlá Ọmọwúrà, Haruna Ìṣọ̀lá, Yusuf Ọlátúnjí, òun náà máa ń play.
Àwọn bàtà olówó ń yọ̀ bámbámbám.
Wọn tá máa ń gbọ́ nìyẹn. Àwọn kan wá wà ní Abẹ́òkúta yẹn tí wọ́n ń ṣeré ìbílẹ̀ bí Ológodó, bí orin Gúnukó, Látìfù kínní kan, àwọn tó máa ń play nìyẹn.
Lábẹ́òkúta.
Nínú ilé wa l'Abẹ́òkúta. So àwọn orin Ògòdó yẹn la máa ń gbọ́. Nígbà tí àwọn Síkírù Àyìndé wá bẹ̀rẹ̀ ní tó ń pè, mo tún gbé dé, mo tún gbé dé, kẹ́mú yẹ̀rì orin tí wájọ wá sí, mo tún gbé dé náà sí àmì Alihaji Àyìndé Adé Déyìnmí Kábàárì sàtì sáà máa bá fàájì bọ̀.
Ẹni tó bá lọ ló bá.
Ṣé mọ̀ pé ntọ́mọdé bá sórí kò kì í tètè gbàgbé. Gbogbo àwọn orin yẹn àti há sórí in old age. Nígbà táwọn aláàjì bẹ̀rẹ̀ orin Síkírù Àyìndé yẹn, àwọn ṣe ń dìde ń gbà yẹn ni tí ó ti ń kó àwọn olórin tá a ti ń gbọ́ Haruna Ìṣọ̀lá yẹn Síkírù tó lóun náà, system tó gbé jáde ni ó follow sakara, àpàlà. Tá a bá ṣàkíyèsí ẹ̀, a rí pé òun ní Alhaji sọ pé combination of Fuji is combination of kíní kan afro Ẹ̀hún tó ń bá ń ta òun ni wọ́n follow tó ń tẹ̀ fi kẹ́ orin yẹn la máa ń gbọ́.
Kíní kan afro gangan, àpàlà, kíní kan, bẹ́ẹ̀ ni.
So ibi tí Alhaji àgbà bá ti fi Síkírù Àyìndé sí, máa fi Ṣẹ̀fíù sí.
Nígbà tí ẹ̀yin máa bẹ̀rẹ̀ tí yín.
Lóhùn gbà tí mo káàtì ẹ̀ tí Àti ìmọ̀ pa máa kọrin, àwọn aládùúgbò náà dictate pé ah, ohun bọ̀bọ̀ ìdùn.
Ok, tẹ́yìn tún kọ́.
Yes, tó bá ti di àsìkò léyà, àwọn ará Èkó yẹn, ẹ mọ̀ Abẹ́òkúta, ó máa ń dùn, gbogbo anybody máa wálé.
Ọ̀dọ̀ náà mọ̀ ń dùn sáré, a máa ń lọlé gan léyà, a máa ń wọlé gan.
Everybody máa Wálé léyà. Àwọn bàbá kan, àwọn àbọ̀dá mi kan náà, wọ́n máa ń ní Ṣẹ̀fíù yá wa máa kọrin, àwọn àlọ́ gbé sákàrà. A máa kọrin Yusuf, a máa kọ mọ́ ti A máa kọ Wàsíù Àyìndé, a máa kọ Alhaji Sikiru Àyìndé.
Àyìnlá Ọmọwúrà.
Nígbà tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí jáde, Alhaji Sikiru la máa kọ. Tá bá ti ń kọ Sikiru, ẹbí tó bá ti ń forúkọ wọn sí, a máa fi Ṣẹ̀fíù Àlàó sí.
Síbẹ̀.
Wọ́n á dẹ̀ máa ná wọ́n 1 kọ́bọ̀, ₦1 ẹ̀ lé wa lórí. Tá bá pa ₦10 báyìí, àti pawó.
Owó ńlá dé.
Yéé, èmi àtàwọn ọ̀rẹ́ mi ládùúgbò láti bẹ̀ lọ lóde ọdún kan náà, bá ní àwọn máa gba hall fún mi.
Irinṣẹ́ Fún ok.
Táwọn olùyẹn wà ní àdúgbò wa, bó ṣe lọ lẹ kíní mọ́ bẹ́ẹ̀ nìyẹn pé Ṣẹ̀fíù Àlàó jọ lè yá o, ó máa play ń bẹ̀ lálẹ́ o. Bérò ṣe yapa nìyẹn. Ìjọ yẹn wàhálà ṣẹlẹ̀ gan.
Kí ló ṣẹlẹ̀?
Ìjọ̀gbọ̀n ṣẹlẹ̀ torí ibẹ̀ yẹn fún kò gbàyàn, èrò wa pọ̀ títí mi títí mi títí mi, ó fa ìjà. Everybody ṣàkọrin yẹn mọ́jú. Mo lọ láti gbà yẹn lọ làwọn.
Ṣe é sì pawó?
Àpapà orí owó owó lórí mi láti kínkì ní mo ti ń gbò náírà. Ọ̀nà owó fún mi jọ yẹn, owó tá a tó pa wá tó ju 10 kọ́bọ̀ lọ. Ah, bó ṣe yá nìyẹn. Bọ̀dá yẹn kàn ní ó lè má kọrin o. Àwọn bọ̀dá mi kan ládùúgbò máa ń fi irinṣẹ́ rent. Wọ́n ṣe pè mí lọ nìyẹn pé ẹnìkan fẹ́ ṣe kò mọ́, àwọn máa kó irinṣẹ́ síbẹ̀. Àṣàtún lọ bẹ̀ bí eré bí eré bí eré, bó ṣe dòun. Ṣé wàá nígbà táwa tí mò ń kọrin yẹn, àwọn òkà kún iṣẹ́.
Bí ẹni ṣeré lásán ni.
Tó rà ń lọ school, mo ń lọ Unity High School. So mo lọ school, a kan wò pé a ti ṣe bọ̀. Tí bá ti rí pé tí bá kàn ti dúró, ìyá mi máa ń ta oúnjẹ ní Yànà Gbòrè. Ẹ̀rọ kan wà ń bẹ báyìí táwọn èèyàn máa ń pọ̀, tó máa ń wá pọnmi ń bẹ̀, tó máa ń tò pọnmi ọmọ kò sí ẹ̀rọ káàkiri nígbà yẹn.
Nígbà yẹn.
Ẹ̀rọ kan ṣo tíjọba bá ṣe sádùúgbò, everybody máa ń mọ̀. So tí bá ti débẹ̀, èmi á kàn máa kọrin lọ́ntẹ̀ mi iwájú ṣọ́ọ̀bù mọ́mì ti wá rẹ̀. Báwọn èèyàn sì máa ní èyí ohun ọmọ ìdún.
Wọ́n ṣà náwó owó sí.
Ẹ rí kọ́bọ̀ orí ọba rẹ̀ ti náwó fọmọdé búrúrú. Mo ti gbà sọ aláǹkárá lọ ń tòkù ìtòkù ìjìnà sí wa.
Ẹ lọ fi láṣọ.
Ah, lọ́kàn. So díẹ̀ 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 díẹ̀, bí gbogbo ẹ̀ ṣe di Ṣẹ̀fíù Àlàó náà tó wá di pé ẹ mọ̀ nínú ilé tiwa dẹ̀ ní àáfàá ni wọ́n ń ṣe, ẹlẹ́hàá ní ìyá tó bí mi lọ́mọ.
Òun nìyẹn. Ẹlẹ́à.
Ẹ Ẹ wọn ẹlẹ́hàá ní gbogbo ẹbí wa.
tó ń lo jàlbábà.
Wọn ò fi kò sí àyè fún wa láti kọrin. Wọn ò gbà wá láàyè, wọn lẹ́ni bá kọrin àwọ̀ náà.
Wọ́n sọ nígbà náà lọ́hùn.
Tó ń sọ fún wa gbà ẹni òfin pọ̀.
Kí lẹ wá ṣe?
Àwọn tó gba ẹ̀sìn Muslim ní ilé wa, wọ́n gbà tán pátápátá ni o. Wọ́n gbà pátápátá. A gbọ́dọ̀ jókòó sórí iṣẹ́ àbáyé, a gbọ́dọ̀ fi bẹ́ẹ̀dì sùn, foam náà gbọ́dọ̀ gbélẹ̀.
Tẹ̀bílíkì làwọn ṣe ni.
A lè bí òfin yẹn ṣe wá ọ̀làwà ní ẹ̀ náà ni.
Bó ṣe wá ńgbà yẹn. Ó lé ok.
Ẹ òun náà là ń ṣe, ṣùgbọ́n bí òfin yẹn ṣe wá nulẹ̀ wa nìyẹn. Daddy wa dẹ̀ ní àwọn ìyá mi, àwọn ni Muslim, but daddy wa gbọ́dọ̀ fara mọ́ mùsùlùmí kó tó fẹ́ ọmọ wọn. Wọn báwọn òfin yẹn múlẹ̀.
Ó ti yé mi.
Ńgbà yẹn ni daddy wa fi di Muslim, torí nínú ilé wa kò sí òòṣà tí ò sí ń bẹ̀.
Nílé bàbá.
Nínú agboolé bàbá mi, kò sí òòṣà náà.
Wọ́n ọ̀dọ̀ ìyá yìí tẹ́ kọ́ sọ pé mùsùlùmí gidi ni wọ́n ń bẹ̀.
Kò sí òòṣà náà tí ó But àwọn ọ̀dọ́ mọ́mi wa, mùsùlùmí gidi ni wọn. Tí ọmọ wọn ò bá ṣe ẹ̀ha, wọn ò lè fún Daddy wa, àfi káwọn náà di To the extent pé wọ́n tún fẹ́ máa, wọ́n tún ń kọ́ wọn kéwú díẹ̀díẹ̀.
Fún yàn. mùsùlùmí dáadáa. Bàbá sì gbà.
Tó máa fi kírun, tó máa fi kírun pé eléyìí lẹ́ máa fi kírun, wọ́n dẹ̀ ṣe.
Àwọn fẹ́ràn wọn gan nìyẹn o.
Wọ́n gbọ́n bá nìyẹn dẹ̀ ṣe ló fi jẹ́ pé side ìyá wa ni a pọ̀ sí. Side mummy wa, ilé mummy wa, òun la pọ̀ sí. So gbogbo nǹkan tó ń ṣe ń bẹ̀, òun la máa bá wọn ṣe. Èmi wá sá kúrò nílé. Gbà tí èmi sá kúrò nílé, gbà tó máa tó bí ọdún 2, ọdún 1 tí daddy wa ń wá kiri, wọ́n kú. Ṣẹ̀mọ̀ kí n gbà tí bàbá ti kú, òun lálágbára nù ilé, ìyá ò lágbára.
Bẹ́ẹ̀ni.
Àwa tó dẹ̀ bí dẹ̀ ní à ń lọ bí mẹ́sàn-án. So àwọn náà ń wá bọ́n ṣe máa survive, bọ́n ṣe máa jẹun. Èmi náà kọ́ wa ń ta ọkọ̀ ìdíjọ́ kan kọ́ wa bá mi ni pé òkè kí n máa bọ̀ nílé, tí bá jẹ́ orin náà ni mo fẹ́ kọ́, kí wá máa kọ́. Wípé àwọn èèyàn kan wá bá wọn ni pé mójútó ọmọ ẹ o, mójútó ọmọ ẹ o, mójútó wọn náà ti ń gbórúkọ, wọ́n ti rí i pé mò ń lọ bí, ṣùgbọ́n gbogbo ohun tó máa ń gbọ́ yẹn, ká ṣeré níbì kan kan jà, ká ṣeré níbì kan Kérò pọ̀ ló máa ń gbà ìyá wọn máa ń já lọ́mójútó ọmọ ẹ̀ o, ọmọ yìí. Tí n bá sọ̀rọ̀ kan lórí tẹlifíṣàn lénìí, bí màmá mi ṣe jẹ́ mùsùlùmí tó, òun ló mú mi lọ síbi tí mo ti tẹ̀fá.
Torí ìpìlẹ̀ tiwọn náà nìyẹn, wọn ò sì sọ́nù.
Ìpìlẹ̀ wọn ní nínú ilé wọn, kò sí ohun tí ò sí bẹ́ẹ̀. Wọ́n ṣe ń gbégun nìkan náà ń gbégun náà ń gbòòrò, ṣùgbọ́n orò yẹn ni wọ́n fi ṣe kinní nílé ìyá mi. Nídìílé dádì wa, olóòṣà gidi. Nílé mọ́mi wa, olóòṣà gidi ni wọ́n gan-an. Wọ́n ṣe ń ṣe Ṣàngó lọ́dún Ṣàngó náà máa ṣe gbogbo àná náà máa ń kó lọ bẹ̀ ńgbà yẹn, ńgbà táwa lọ́mọdé náà máa ń kó lọ bẹ̀. Ìfúndì sí gbogbo ilé òòṣà wọn ni mo bá wọn ṣe ní ilé ìyá mi.
Ẹ bá wọn tún ṣe.
Yes, nígbà tó yọ sí mi, yes, pé kinní kan kí lọ ṣe ilé, kí lọ ṣe ilé.
Ìgbà tí wàá ṣe, ẹ sì rí yàtọ̀.
Ẹni?
Mo lè rí yàtọ̀ pàtẹ ṣe.
Ẹ máa gbọ́, ṣe rí Ṣe rí gbogbo ohun tí èèyàn bá bá láyé, òun ni kẹ́ jẹ́ ká máa ṣe.
Ijó bíjó àbí? Ká mọ́ tà kan dànù.
Gbogbo ohun tẹ́ ẹ bá bá láyé, òun ni ká máa ṣe. Nítorí ṣe rí Ọlọ́run ọba, ẹ máa ń kọrin kan mọ́ ní òyìnbó ló ní Jésù, Lárúbáwá ló ní Kùránì o, ọ̀run Ọ̀rúnmìlà ló ní Nàìjà ó títí tó fìdé fẹ̀ẹ́ lé. Òyìnbó déèyàn bá nílà káyè á mọ̀ pé ọ̀rọ̀ kan ṣùgbọ́n tó bá ń pọ̀ jù, ó máa súyàn. Mo ti ń bá gbọ́ tẹnu yín díẹ̀, ẹ jẹ́ n tún gbọ́ ti
Ká ṣe bí ká ṣe lọ́hùn-ún.
Ẹnu ilé díẹ̀. Ọlọ́run ọba tó dá wa, ó mọ bó ṣe dá wa. Ẹni bá ní kò sọ Ọlọ́run ló jẹ̀bi. Ọlọ́run wà, because gbogbo àwọn kinní yìí tá à ń wo yìí, àwa wà nú ẹ̀. Mo wà nú mùsùlùmí gidi. Gbogbo àwọn ìbílẹ̀ mo wà nú ẹ̀ gidi. Kò dẹ̀ sẹ́ni tó pàrọ̀ wá pé kò sọ Ọlọ́run fún wa rí.
Kìrìsìtẹ́nì nǹkan ṣe ṣe díẹ̀ ńbẹ̀.
Bàbá, bàbá, mo ní àwọn Kìrìsìtẹ́nì tó dá sẹ̀lẹ̀ kérúbù.
Náà. Tó súnmọ́ yín dáadáa lẹ́yìn náà wọnú Ẹjọ́ wọnú ara yín ni.
tí wọ́n súnmọ́ mi tán. Tán dúró dáadáa tá a wọnú ara wọn. Tó jẹ́ kí báyìí jókòó yìí tán bá ṣe lórúkọ Jésù fún mi báyìí ni kò ṣe bẹ́ẹ̀ ni. Ṣé rí gbogbo nǹkan yẹn, ìlànà ni ìtóníkàlùkù bá mú bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe. Tí a bá ti ń gbé fálulẹ̀ tá à ń pè adífá fún Ọlọ́run, ti mọ̀ pé ìran Áfíríkà ló ń pè wọ́n yẹn. Tá a bá ṣe sẹ́lu ẹlẹ́rìí ó ti mọ̀ pé ìran Lárúbáwá ló ń pè wọ́n yẹn.
A ti lọ sí Mẹ́kà lọ́hùn. Wọ́n lọ mọ̀ ọ́n mọ̀.
Tá a bá dẹ̀ dá ti Bíbélì bẹ̀rẹ̀, Jésù Kristu Olúwa wa, ó ti mọ̀ pé Jerusalem làwọn lọ yẹn. Gbogbo àdẹ̀ lọ́lọ́run dá lóhùn ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan.
Ẹ̀sìn ò fàjà.
Ẹ má ẹ̀ka múra wa ń gọ bàbá.
Bàbá, bàbá, kí n tó kò ní mẹ́sà, ẹ bá lára ṣe, ẹ bá jèrò ṣe, àti mùsùlùmí, Kìrìsìtẹ́nì tó ń tilẹ̀ ní mo pè, gbogbo náà lè bá ṣe dáadáa.
Alẹ́ everybody.
Tẹ bá wo kíní nínú ìrìn àjò yín, ọ̀nà wo ló gbà fi ràn yín lọ́wọ́?
Ọ̀nà wo ni?
Ló gbà fi ràn yín lọ́wọ́?
Kò ràn mí lọ́wọ́, èmi mo ra mi lọ́wọ́. Èmi mo ra mi lọ́wọ́ náà. Nígbà tẹ́yìn dé tẹ́ ní kí n ṣòfún lójú kí n bẹ́gbẹ́ tí mo sì. Nígbà tẹ́yìn dé tẹ́ ní tẹ́ ní ẹ sọ fún ẹ fún mi ní háyà, ẹni kí n jí lóru kí n fà, mo fà.
A ṣe sàrà o, a ṣe
Nígbà tí àwọn dé tán ní lọ́fíńdà kan rè o, àrèbí, asábìtì, asábàtì, oríṣiríṣi lọ́fíńdà tó gbé dé tán ní a máa lè tí kí n Tí mo tún gbà tí mo lò, àwọn kan náà ràn mí lọ́wọ́, èmi mo ràn mí lọ́wọ́, because èmi ni mo ṣe gbogbo nǹkan ní tí wọ́n ní kí n ṣe.
Ìwé òkun, ìwé ọ̀sà, ìwé odò. Tó sì bíjó tó bá yọ̀.
Bí n bá ṣe gbogbo nǹkan tí mo ṣe, èmi ni mi ò rán ra mi lọ́wọ́.
Bàbá,
Kí ni yẹn náà ò lè gbé ọ̀rọ̀ àlè mọ́.
Mo ní ó
Nísìnyí èmi believe lórí pé kádàrá mi ni mo ń bá.
Ẹ ó bíjó sì bá yọ̀.
Yí ó ń bí lọ pàápàá.
Àdúpẹ́.
Lórí ọmọ, lórí ilé, gbogbo nǹkan mi ẹ̀rọ ni.
Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Kò sí líle ńbẹ̀.
Kò ní bàjẹ́ lágbára
Líle ni ẹ lè gbọ́ wípé Ṣẹ̀fíù báyìí o, ẹ lè gbọ́ kásì kan lórí mi, torí gbogbo nǹkan yẹn mú ẹ̀rọ ẹ̀rọ tí ń gbé, ẹ̀rọ ń tomi, ẹ̀rọ ń Bíbélì, ẹ̀rọ ń Kùránì, ẹ̀rọ ní.
Ká tó wá kó bẹ yàn yàn, kí ni ìmọ̀ràn yín fáwọn èèyàn tó ń wò káàkiri lórí ọ̀rọ̀ ẹ̀sìn? Kí ni ìmọ̀ràn yín sà?
Ṣe rí, tẹ́ bá ní kí n bí èmi ṣe wà ní ṣe, mo sọ fún yín pátọ̀dọ̀ ìyá mi, àwọn bàbá mi, ń tà bá lọ́wọ́ wọn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
So èèyàn kò lè wàásù fún mi pé Muslim ò dáa kí n believe ẹ̀. Tó ti yé yín? Nígbà tí mo bẹ̀rẹ̀ sí í kọrin, tí mo ní problem oríṣiríṣi, tí mo ní problem oríṣiríṣi náà, ní kí n lọ tẹ́fà.
Bàbá sì wà láyé ńgbà náà àbí àbọ̀ ti lọ?
Mo ní mọ́mì mi, ìyá mi tó jẹ́ ẹlẹ́àá ló mú mi lọ sí, ó ṣí ẹ̀hà lórí kọ́ lọ́n foríjì, ó mú mi lọ sí ibi pé ẹnìkan tí ó jẹ́ pé ìyàwó ẹ̀gbọ́n dáàdì wa olórìṣà ni. Ó mú mi lọ sọ́dọ̀ ẹ̀ pé wọ́n ní kọ́ mọ ìṣe bàbá ọmọ, ó dẹ̀ mú mi lọ.
Ẹ bá mi ràn lọ́wọ́.
Ìgbà tó tẹ̀fà fún wa lè wọlé babaláwo, a máa ní wọ́n ń wò wá, wọ́n ń ṣọ́ wa. Wọ́n mímí náà ló tún sọ fún mi, ó ti kú lé nìkan náà bá ń fọrún kẹ́. Òun ló tún sọ fún mi pé ó ní tí n bá rí èèyàn nílé olóríṣà, tí n bá rí èèyàn nílé wòlíì, tí n bá rí èèyàn ní mímú lọ́dọ̀ àáfà, bó lọ ṣáájú tiẹ̀ ni ó lọ sọ ìṣòro ara tiẹ̀.
Oníkèmí náà lọ́bẹ̀ kí n lọ sọ ṣòro ara tèmi. Oníkálukú gbé ṣòro ẹ̀ kiri ni. Pé tí n bá ti ń tijú yẹn, mò ń fara mi sẹ́yìn ni. Lára mi bá yá. Ló jẹ́ pé tèmi náà bá dẹ̀ jókòó sílé babaláwo, tó bá ń dáfá fún mi, bá máa bọ́ta, máa bá ìmọ̀ èèyàn ń ta, èmi náà Mo ti sọ, mo máa sọ fún secret, mo ti jáde, ẹlòmínà wọlé lọ sọ tiẹ̀.
Kò kàn mí.
Ìmọ̀ràn tèmi kàn ní fún gbogbo èèyàn tó ní pé ṣé rí gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo ń sọ yìí, oníjìbìtì pọ̀ nínú wọn. Toró rẹ̀ ń tà ní.
Ó ń ta.
Toró jẹ́ ohun tí ayé fẹ́. Bẹ́ẹ̀ ìbálẹ̀ òṣèlè, eléyà ṣẹlẹ̀, eléyà ṣẹlẹ̀. But káwọn tó dì í mú tọ́lọ́ ń gbé lọ́wọ́ kọ́ yé ṣe ìwàásù tí ò dáa lé lórí. Wàláì, gbogbo ẹ̀ ló dáa tí ọba bó lóòótọ́ pàdé.
Ẹ̀yin akẹ́wà káàkiri àgbáyé.
Tó ti yé Gbogbo anybody wa, gbogbo tó bá ti ní kẹ́ ẹ ṣe ní kẹ́ ẹ máa ṣe. Tí n bá wọnú ilé yín nísìnyí, tẹ́ bá ń bu ètò sọ́wọ́, máa bá yín là.
Ẹ bá mi láńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, máa bá yín là. Ẹ mọ̀ pé tuntun ń bù sọ́wọ́ fún yàn láyẹn, èmi tó ṣe fún lè má ṣiṣẹ́ fún mi dáadáa. Ẹ lè délé mi kí ní ìmú alájí àṣẹfí kò jẹ́ ara yín ló ti máa ṣiṣẹ́ dáadáa.
Ká bá nǹkan tí ń bẹ lára mu.
Yes, nǹkan tó kàn wà ń bẹ̀ òun ni pé kó ní kálukú fi àníyàn tó dáa ṣe. Má lọ bẹ̀ pé kán bẹ́ẹ̀ pààyàn.
Ṣe bẹ́ẹ̀.
Má lọ bẹ̀ pé kán bẹ́ẹ̀ sọmọ lọ́mọdọ́mọ ọkọ mọ́.
Má ṣe bẹ́ẹ̀.
Má lọ bẹ̀ pé olórin kan ó ń rè ní jù mí lọ́wọ́, ẹ bá òun fà wálẹ̀.
Fẹ́ gbáwájú ẹ̀.
Yes, má gbé àgádágodo pé Yakubu Mọ̀dínà o, onífújì o, pẹ́ o, èmi ni kí n máa lọ òkè o, èmi ni kí n máa lọlẹ̀ o. Báyìí tí mo wà yìí, mi ò kì í lóògùn àwúre, ṣùgbọ́n tí ẹ bá sọ fún mi pé wòlíì pé ṣẹ́gun, kò sí etí ilẹ̀ fi ṣe. Bá délé babaláwo tó bá ní arọ́bì aṣẹ́ta ẹ̀yọ́nú.
Tápá yóò ní ká mi.
Kò sí ohun tí kápá yóò ní káyọ̀ tí ní táyé bá ti rọ́nú sí ẹ, kò sí apá kan tó tún wá kiri kó ká ẹ kó fi ẹ lẹ̀. Tó ṣó bá ti yọnu sí ẹ, àwọn tó ń dalẹ̀ ayé rú nìyẹn. Bàbá yọwọ́ oṣó pẹ̀lú àjẹ́, ilé ayé fàájì ló jẹ́. Àwọn màmá, àwọn bàbá tá à ń wí yìí, Ọlọ́run ló ní wọn. Gẹ́gẹ́ bí ìmọ̀ ẹ mọ̀ pé mo ṣe ń sọ fún yín pé lọ́dọ̀ bá ìmọ̀ ni o, mo kọ́ ìmọ̀ ńbẹ̀, mo kọ́ ìmọ̀ ńbẹ̀, mo kọ́ ìmọ̀ lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta. Ṣó ti yé yín? Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n á máa ṣe báyìí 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 láti máa mú ètò funfun jáde, wọ́n á fi dúdú sábẹ́, kò wá òkè, kò wá òkè. Ṣó ti yé yín? Gbogbo ẹ̀dá tó bá wà láyé yìí, sàárà orí number one.
Ká mọ̀ ṣe dáadáa.
Sàárà ni number one. Ilé babaláwo tí n bá lọ, tó bá sọ fún mi pé báyìí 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 báyìí, ó lè ṣoògùn fún mi kí n má lò, táníyàn mi ò bá lò, tí n bá gbé délé bọ̀ tí mo ti believe pé mo ṣe sàárà síbẹ̀. Wòlíì bá pè mí, tó bá ní aláàjì o, bàbá bàbá bàbá, wòlíì kan pè mí jọ kan, ó ní ẹ kíní kan, àlá tóun lá kan bá ń wáṣẹ̀ fi òun rí kú, òun rárùn. Mo sọ fún pé bóyá ètò ti ṣẹlẹ̀ tipẹ́.
Ẹ sọ pé kò rí ìrìkú, pé ìrìkú lè rí o.
Irú tó ti tí ó ti Tó ti ń wá mi tipẹ́, lásìkò ikú ò wá mi mọ́.
Lè rí o. Èmi ti yẹ yẹn o.
Èèyàn ò lè sọ fún mi pé òun rí kú síbi kí wọ́n á máa gbọ̀n mọ́. Mo mọ bí mo bá dé, mo mọ orí èèyàn tí mo jẹ́. So gbogbo mo rí kú, mo rárùn, mo ṣe gbá ẹ ṣe gẹ́gẹ́ kí wòlíì yẹ àfa kan àbí babaláwo kan lọ pé mi láàárọ̀ kùtùkùtù pé ẹ mo lálàá Bí ó bá ṣọ́ra, òun ni ikú yẹn máa pa, wàláì.
Tọmọ Adékúnlé kọ́. Bàbá.
Mi ìparọ́, kò gbọ́dọ̀ rí kú sí mi. Oríire ni kó máa rí pẹ̀lú mi. Alájí wọn fẹ́ ṣe ìlànà owó kan rẹ̀, ẹja ṣe nǹkan báyìí kó lè tètè dé, ìyẹn ni kó máa bá mi sọ. Ìwo ni mo rí kú?
Ṣùgbọ́n onífújì kan máa ṣe kíní kan, Ṣẹ̀fí Àlàó wà nù èrò ọkọ̀mọ̀ gbọ́mọ̀ gbé kọ́mọ̀ débí.
Kí n tèmi.
Kò tí ẹ̀ já yín lára, èrò bá yín.
Ní wo ń tèmi bàbá, nígbà tí mi ò gbèrò aburú sẹ́nìbọ̀dì, tí mi dẹ̀ rìnrìn kọ́sẹ̀kọ́sẹ̀ kan kọ̀rọ̀, so I'm free.
Bàbá, tí a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, gbàgbọ́ ni pé táwọn bá tí ì dẹ́kọ̀, àwọn tí ì làmìlaka ní iṣẹ́ táwọn ṣe, wọ́n ń kọrin ni o, kódà bí èèyàn ṣe bísíǹnẹ̀sì tí ò bá ṣe dẹ́kọ̀. Ṣùgbọ́n nínú ti Alhaji Ṣẹ̀fíù Àlàó, ìlú Abẹ́òkúta lẹ́wà tèmi ti gbọ́njú tí mo ti ń gbọ́ orin fújì, Abẹ́òkúta lẹ́wà, Abẹ́òkúta lẹ́ ń gbé. Mo tún wá wá sábẹ́òkúta ńgbà kan, mo rọ́fíìsì náà jẹ̀ràn báyìí rẹpẹtẹ, ràpàtà ní ràbàtà tẹ kọ́ wọn lẹ́ yá o, àbí eré ìtì o, ẹ̀yin lẹ kọ́ síbẹ̀. Kí wọ́n tó lè gbé gbèsè sà, kí ni èròǹgbà, kí sì ni ó tẹ̀lé mọ́lẹ̀ lábẹ́òkúta?
Ṣe rí ọ́fíìsì tẹ̀rí yẹn, three decking ní.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló kọ síbẹ̀. Tó ti yẹ ọ́fíìsì yìí, Ṣẹ̀fíù ní gbogbo ẹ̀. Kò sí Kò sí nǹkan kan tá a fi ṣe bẹ́ẹ̀, Ṣẹ̀fíù ló níbẹ̀.
Ilẹ̀ ń lo ẹ̀yà yẹn rárá.
A fi dúró pé Ọlọ́run ò ṣe, ó jẹ́ káwa náà rí Ká jàre l'Abẹ́òkúta tá a wà, because nígbà táwa lọmọdé tá a bẹ̀rẹ̀ orin, gbogbo àwọn tẹ́ bá ṣàkíyèsí ní ọmọ Abẹ́òkúta, wọ́n pọ̀ lájò gan, wọ́n pọ̀ ní Èkó yìí gan.
Nǹkan kan.
Tá a bá mú láti Èbúté Mẹ́ta títí wá dé Òkè Ìlú níbí báyìí.
Bọ́lá yóò kèrè sà.
Ní Àjẹgúnlẹ̀, ní Ṣàngó.
Wọ́n ti ẹ̀rọ wọ́n pọ̀ Mushin gan.
Ní láti gbogbo Mushin, gbogbo anywhere, gbogbo anybody, Abẹ́òkúta ló ní gbogbo every dán náà pọ̀ jù ń bẹ̀. Sorry to say, mi láwọn ló ní o, but náà pọ̀ Wọ́n pọ̀ gidi gan ní gbogbo bẹ̀rẹ̀.
Ṣùgbọ́n tó pọ̀ dáadáa níye.
Ìgbà tí mo bẹ̀rẹ̀ orin, gbogbo àwọn tọ́lọ́hún ti kẹ́, bàbá kan wà, Àbáyọ̀mí Òwúládé, ó ti kú nísìn. Wọ́n ní àwọn ilé kan Bàrígà, ó dìdí wàá gbé mi lábẹ́òkúta lọ bẹ́ẹ̀ ni, tó ń fún mi ní three bedroom flat méjì.
Kẹ́ máa gbé bẹ́ẹ̀.
Pé kọ́ àwọn ọmọọṣẹ́ mi tí bá kó wá kọ́ máa gbé, pé kí n má dá lò ilé. Pé mo lo ọ̀sẹ̀ kan bẹ́ẹ̀, mo padà sí Abẹ́òkúta ni.
Bàbá, kí ló dé?
Mo padà sábẹ́. Ṣé mo pé ọmọ kékeré ni wá, kò sí pa àti ìní làákàyè kan lọ títí, ṣó ti yé yín? But ẹ mọ̀ pé ibi téèyàn ti ń gbé, tí mo lè kúrò bí kí n bọ́ sẹ́yìn báyìí, kí n mọ ibi tó ti ń ta fùfú.
Lábẹ́òkúta.
Yes, mo lè súnmọ́ bíi kí n mọ.
Lọ sí Gbòòrè, lọ sí Bàrà, lọ gbogbo ẹ̀. Òkè Jẹ́mọ̀.
Wọ́n á dé Bàrígà yẹn, àwa jókòó, a ṣe béèrè ọ̀nà bo ni bí, ọ̀nà bo ni bí. Nígbà tó rí òfẹ́ ká gbé bẹ́ẹ̀ náà ló ṣe tiwa padà o.
Wàláì.
Ló ṣe tiwa padà o. Wá tó di bí oṣù 2 tí bàbá yẹn rí pé kò rí wá lé wá bá mi, mo ń dáàdì, mo ní ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ẹ̀ ká wà ń bì, gbogbo ìrànlọ́wọ́ tẹ bá fẹ́ ṣe.
Àwọn orin ilé kan á wáyé wá sí ilé pé
Gbogbo ìrànlọ́wọ́ tẹ bá fẹ́ ṣe. Ah, ó ní kí náà ń kọ́ lẹ́kọ̀ọ́, gbogbo àwọn tó ní tó wà lẹ́kọ̀ọ́ wọn múrí kọ́ wọn tí kí kan tó bá wà ń bẹ̀. Olórin wo dẹ̀ ló wà ń ta nígbà yẹn? Olórin tó wà ń ta gbogbo ìgbà yẹn, àwọn Yọ̀dá Sáwàbà, àwọn bàbá wa yẹn, àwọn Síkírù, àwọn Alhaji Wasiu Ayinde, Àwọn Kollington Àyìnlá, àwọn Agbádá Owó, àwọn bàbá Yọ̀dá Sáwàbà, wọ́n ṣàpọ̀ṣà tó ń wà second Barrister, àwọn náà, gbogbo àwọn yẹn náà wà ń gbà yẹn.
Kollington Àyìnlá. So àwọn Pasuma tiẹ̀ tí ì dé, Òbésèré, Saheed Òṣùpá?
Irọ́, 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 wọn.
Ṣínà Àkànní ńkọ́?
Ah, brother mi wà ń bẹ̀.
Ọwọ́ à ń bẹ̀.
Ṣínà Àkànní wà ń bẹ̀.
Ọ̀dà bá.
Ṣínà Àkànní yẹn gangan, àwọn náà jẹ́ kémi like láti máa kọrin.
Abẹ́òkúta náà làwọn náà.
Síta Abẹ́òkúta náà tí mo ṣe náà ń gbé.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti wá ṣeré lábẹ́òkúta báyìí, gbogbo ala máa lọ bẹ̀ lọ kọrin, èrò lọ ṣeré.
Ẹ máa lọ wo Ṣínà Àkànní.
Èrò máa pọ̀ rẹpẹtẹ. Àwọn náà wá kéré báyìí.
Nígbà yẹn.
Wọ́n rí kékeré. Tó bá ti wá ń kọ orin yẹn, ṣẹ́rí àwa ò ní lè wíwájú, ṣùgbọ́n ohun ẹ̀ la máa máa gbọ́ tó máa jáde. Ìfújò mi Àkànní, ewé ńlá mi ṣínà tí wàhálà kan ní o. Ah, ohun yẹn gbogbo yẹn Gbogbo yẹn máa sọ pé, ah, olóhùn gan o, oníkiri kan o, Abẹ́òkúta ni o, Abẹ́òkúta ni o, Abẹ́òkúta ni o, ló máa ń gbogbo yẹn.
Yóò mọ já tó lọ ni.
Gbogbo wa máa lọ bẹ̀ lọ wòran. Àwọn ọmọ ẹlẹ́ran máa ń pè wọ́n nígbà yẹn, tó yẹ pé eré alẹ́ dẹ̀ lẹ́yìn a máa ń ṣe nígbà yẹn.
Nígbà yẹn.
Làwa náà fi lèmi náà fi wò pé èmi náà máa máa kọrin. Ṣe mọ̀ pọ́ tí ń fún mi ní àga ní ẹgbẹ́ ilé wa.
Ẹlẹ́dì ń gbowó.
Wọ́n dẹ̀ ti ń gba hall fún wa.
Ẹ sì ti ń ra aṣọ ń bẹ̀.
Ń gbà lé yá nìkan. So bébí náà ṣe gúgú jọ báyìí bẹ̀rẹ̀ ṣe wẹ́rẹ́ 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 nìyẹn, kó tó di pé àwọn yẹn dé pé kí wọ́n máa lọ sí Bàrígà. Nígbà tó tún yá, ẹnìkan tún ní kí n máa bọ̀ lágége.
Kẹ̀ máa gbé bẹ̀ náà.
Ẹ Alhaji Rasaq, ọmọ Abẹ́òkúta náà ni, òun náà tún máa bọ̀ lágége. So gbogbo bẹ̀rẹ̀ kò ṣáà olówó, torí àwa náà ò mọ̀ kan.
Ẹ ṣáà ń ṣe náà ni.
Kì í ṣe pé ibẹ̀ ìwùn mi, kì í ṣe pé ó wù mí, but orí ni ò jẹ́ ń dúró ńbẹ̀ tó jẹ́ kì í ṣáà
tẹ̀dímọ́lẹ̀ níbi tí wọ́n ti bí yín.
Torí gbogbo ìgbà yẹn tó máa ń sọ fún wa ní Abẹ́òkúta ni pé, ah, èèyàn ò lè kọrin bẹ́ẹ̀ kó gbérí. Àyìnlá Ọmọwúrà ṣe ẹ̀kú ni nígbà yẹn. Àyìnlá Ọmọwúrà ṣe ẹ̀kú ni. Káyìnlá Ọmọwúrà yẹn tó kú 1980, èmi náà ti ń Àti mo ti gba ẹni mo ti ń ṣe, torí mo mọ Àyìnlá Ọmọwúrà dáadáa dáadáa.
Ti ń jáde. Bàbá sì mọ̀ yín.
Ah, wọ́n lè máa mọ̀ mi, but mo mọ̀ dáadáa.
Ṣùgbọ́n ẹ̀yin mọ̀, ẹ gbójúmọ̀ wọn.
Ẹ mọ̀ pé gbogbo ìrìn àjò Àyìnlá Ọmọwúrà tó pọ̀ jù nínú wọn, ìyànà gbórè ni mọ́ àgọ́bà. Gbogbo àwọn orin tọkọ ń gbà yẹn, wọ́n fàágò ẹ̀ nítorí ẹ̀ mú láìla nítorí àná ẹ̀ ló bá mú gbèké nígbòrè o. Ẹgbọ́fọ̀ tí mo fẹ́ fi ilé wọn lóko wúyéwúyé, ariwo kì í tán ní gbódù. Torí gbogbo gbà yẹn, àwọn àtàwọn olórin tó jọ ń ṣe competition, àgọ́bà mọ́gbòrè ni gbogbo wọn pọ̀. Àgọ́bà mọ́gbòrè yẹn dẹ̀ ni ẹni tí Àyìnlá like jù tó dúró, òun ló ń gbé agbéjàpá gbòrè. Àyìnlá agbéjàpá gbòrè, òṣoògùn ṣé múnimúni, ọgbàgbà tí ń gbára àdúgbò lọ́wọ́ ewu.
Mo tún dé, Àyìnlá ò lè ṣe kó má wà. Ó wá ní obìnrin kan, ìyàwó ẹ̀ kan tó wá, ó yẹn wà ní opposite ṣọ́ọ̀bù ìyá tèmi báyìí. Tó bá ti dọwọ́ dọ̀lẹ́, tí èrò bá ti pọ̀ nbẹ́, Àyìnlá tí wà ń bẹ́ nìyẹn.
Ẹ àwọn òwúrọ̀ kan rẹ̀.
Àwọn náà máa wá lọ ọbẹ̀. A máa lọ wò pé ẹ̀ tó ń pè bẹ́ẹ̀ rí, wọ́n máa mú wa ń bẹ̀ ni. Wọ́n máa wá lé wa ni, wọ́n máa wá lé wa ń bẹ̀ ni pé bí ìgbà tó jẹ́ pé ibi tí wàhálà èṣù wà.
Torí wàhálà lè ṣẹlẹ̀ ńbẹ̀.
Torí ojú tó fi ń wo iṣẹ́ orin gbà yẹn, bí ìgbà tí ó jẹ́ pé àwọn apààyàn, àwọn olóògùn burúkú, àwọn kìíní ní ojú tó fi máa ń wo iṣẹ́ orin gbà yẹn.
Àwọn olórin gbà yẹn.
Iṣẹ́ orin ní ó ní agbára gidi gan. Torí àwọn Àyìnlá Ọmọwúrà yẹn àtàwọn èèyàn tó máa ń wà pẹ̀lú wọn, máa ń wò wọ́n bíi thugs ló wà ń bẹ̀. Ọba máa lè gbé bá ti lọ́bẹ̀, bá ti tó ó ti dúdú lọ́bẹ̀, wọ́n máa fẹ́ gbà.
Èyí kò ń bẹ̀ ni.
Mú wa bẹ̀ ni. Táwọn náà dẹ̀ mọ̀ pé iṣẹ́ yẹn náà làwọn náà máa padà wá ṣe.
Ẹ padà ṣe rèé.
Èmi báyìí la Ọmọwúrà dáadáa nígbà tí wọ́n wà láyé. So iṣẹ́ orin yẹn, bí ìgbà tó jẹ́ pé orí kan ní ò ní lò Èkó.
Abẹ́òkúta ń bí lọ́ọ́ ti ṣe lọ́ọ́ ti là.
Ibí ló máa wà. Tó ti yé yín ni mo fi padà Abẹ́òkúta. Gbà tó kàn ya o, ó kàn díjọ́ kan ni. Ọkùnrin kan wà tó jẹ́ pé dáìfà Kollington Àyìnlá ló ń ṣe. Àwọn kan, Adéyanjú Marcus ni wọ́n ń pè, wà lágége. Adéyanjú Marcus yẹn lọ́kàn pè mí jọ́ kan pé wọ́n fẹ́ pè mí lé lágége. Àyà mi bá já kàrà kìí Agége. Àsìkò yẹn mo ti ń kọrin ní Ìfọ̀, mo ti ń wọ Ṣàngó bọ̀. Tó bá ti ní Agége, bí ìgbà tó torí bá a ṣe máa Bá a ṣe máa ń gbúrò Agége gbà á, mo wò pé á máa lọ Agége lọ́ní kó sí kọ́kọ́ tí ń kọrin gan-an.
Tí wọ Èkó lọ.
Èlò la máa ń gba owó eré? Bóyá ₦300.
Nígbà yẹn.
₦400.
Ẹ sì kó irinṣẹ́, ẹ kó lu, ẹ kó ju, ẹ kó gbẹ lọ bẹ̀.
Lina la máa ń lò, lina àti wẹ́mẹ̀kọ. Wẹ́mẹ̀kọ yẹn la máa ń lò. Tẹ́ bá gbọ́ tán bá sọ jíde, á ṣe jíjẹ jẹjẹjẹjẹjẹjẹ.
Wọ́n máa ní amú ẹ̀kọ́ lọ.
Ẹ á mú ẹ̀kọ́ lọ, wẹ́mẹ̀kọ, àwọn ẹ̀kọ́ wa ti tètètètètètè lọ. Òun ni ẹ nígbà yẹn tá máa ń lò. Àwa ó ṣe ló ń gba owó eré ńgbà yẹn nìyẹn. Ó lóun gba ₦1,000 bí ₦800 kan ló lóun gbà, bí ₦800 ló lóun gbà. Ń bá ní ah.
Owó ńlá nígbà yẹn o.
Torí mo rí receipt ọmọ kan tó mú wá bá mi láìpẹ́ yìí tí mo ṣe sórí íńtánẹ́ẹ̀tì, ₦500 kan ló wà ní receipt yẹn.
Èmi náà èmi náà rí.
₦500. Gbogbo tí mò ń wí kò ju ₦800, ₦1,000, ₦1,200 bọ̀dá yẹn ló ń gbà yẹn.
Nígbà yẹn.
Mo ní ẹgbàá ₦1,200 owó eré. Ah, oníkókó dání tí n bá ti wá.
Kẹ́ tó kó fún mi.
Ẹ àwọn náà ń fi irinṣẹ́ rent.
Tẹ bá rí mi.
Ó ní irinṣẹ́ tó ń ₦400. Mo ní kó yọ. Ẹ bá ti rí mi o ní kẹ́ ẹ wá o. So a lọ ṣeré yẹn. Nígbà tá a máa débi eré yẹn, Ọlọ́run kó fọrùn káwọn àtìlà. Bàbá tó kú ńgbà yẹn ń pè ní Àròfó Ògùn ní Agbọ́tikúyọ̀ ńgbà yẹn. Nígbà tá a máa dé party, mo kọrin dágó 8 àárọ̀ ni. Ẹ mọ̀, night party la máa ń ṣe. Gbogbo àwọn àtìlà, gbogbo àwọn àti gbogbo àwọn tó jẹ́ olórí alágbára ní gbogbo ibẹ̀ yẹn, ọmọ Abẹ́òkúta ni.
Wọ́n sì wà bámu síbi ètò
gbogbo wọn pọ̀. Gbà tí mo yẹ débẹ̀ báyìí, Marcus yẹn náà ó ti pé gbogbo wọn. Ibẹ̀ ni gbogbo àjọ jókòó sí. Àwọn náà fà mí síwájú pé kí n níṣó kọ́lọ̀ bá mi fọnù kọ́ ẹgbẹ́ tó ti kú nu wọn.
Àmì Ọlọ́run.
Àwọn tó sì wà láyé àtijọ́ ń ṣe déńdé nínú gbogbo wọn pátá. Agbọ́tikúyọ̀ yẹn, bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Láti bẹ̀ lọ, ìjọ tí mo kọrin yẹn, ìjọ kejì ta ní ká máa lọlé, bẹ́ẹ̀ nìkan tó ṣe lóun fẹ́ ṣèkú, máa fi ká kọrin fóun yẹn. Àbá tún lọ bẹ́ẹ̀, àtún lọ kọrin. Gbogbo àwọn àtìlá yẹn tún tẹ̀lé wa lọ, àtún lọ kọrin bẹ́ẹ̀, akọrin bẹ́ẹ̀ báyìí. Bó ṣe di every day, every night, gbogbo gbà.
Ẹ ṣe ń wo Èkó nìyẹn.
Èkó ẹ àṣà. Láti bẹ̀ lọ, àbẹ̀rẹ̀ sí àtúnbẹ̀rẹ̀ sí gbèrè lóṣòdì gan. Nínú àwọn ọmọ tí mo kó jáde lóṣòdì, 42 years.
Tó ti pé báyìí.
Ẹ ti pé báyìí.
Lọ́jọ́ orí.
Ẹ ó sì pè mí, kò tí ì ju bí last week yìí lọ tó pè mí. Ó ní, "Hello sir, hello sir, mo fẹ́ wá ṣeré kan ní July ní Àgègè." Ló bá láwọn bọ́ ń bẹ́ o, òun tí wá náà báyìí, ẹ̀yin lẹ́kùn jáde, òun ọmọ lágbájá báyìí, lágbájá báyìí. Ah, mo ní, "Ah, kí ni ẹ jẹ́ báyìí?" Ó ní 42 years. Mo wá gbà, ṣé mo ti ń kọrin gbogbo Ìgbà yẹn sá báyìí ni, but wọ́n tún sì wà bẹ́ẹ̀ o.
ìgbà yẹn ṣá? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n tọ́jú bẹ́ẹ̀ lọ, tọ́jú yẹn lọ, because ẹ mọ̀ àwa nígbà tá à ń kọrin, orin ni ò jẹ́ ń lọ school mọ́. Mo mọ̀wé dáadáa.
Secondary school, ẹ parí ẹ̀ ṣá, abẹ́ ẹ parí yẹn náà?
Mi ì parí secondary school. Ó kù díẹ̀ kí n pa ẹ mọ̀ tí yóò bá ti ń rówó, kò ṣiṣẹ́ mọ́. Èmi ò ní parọ́.
Owó yẹn ni.
Mi ì ní gbéra mi lọ pé mo parí secondary school, rubbish nìyẹn. Ó kù kíláàsì kan, ẹ mọ̀ pé five la máa ń kà.
Ẹ form five lẹ́nu déngbà yẹn.
Ẹ a máa ń ká ní commercial school ni mo lọ. Gbàjáde, mo ti wà ń fọ̀, but grammar school ni mo lọ.
Commercial yẹn, four làwọn máa ń parí tí wọ́n sí.
Ẹ, four làwọn máa ń parí tí wọ́n sí commercial school, five ní àwọn grammar school. Gbà yẹn, nígbà tó wá yá ni Awólọ́wọ̀ wá dá free education lẹ̀ náà, wá kó wa láti grammar school, àwọn kan ló wá pín wa sí high school. High school ní gbogbo ìta Awólọ́wọ̀ dálẹ̀ nígbà yẹn náà, wá kó wa náà, fi pín mi sí Unity High School. Unity High School yẹn ni mo wá ti kúrò, mi kàn lọ léèwé mọ́ ní ṣá.
Ṣùgbọ́n lónìí, ọmọ yín ti di ọmọ yín kọ́ làwọn yín ó ti di dókítà méjì, obìnrin sí àbẹ́ ẹ̀kọ́ ni.
Ah, wọ́n Wọ́n pọ̀. Ìgbà tí mi ò kà, wọ́n á kà.
Àwọn mi gbọ́dọ̀ kà.
Gbogbo àwọn ọmọ mi, dókítà tó sì kàwé lọ́wọ́ gan sì máa dókítà, but gbogbo wọn náà ti ní master lọ́wọ́. Gbogbo àwọn ọmọ tí mo dẹ̀ bí dẹ̀ ní ìlú òyìnbó ni gbogbo wọn ti kàwé.
Pátápátá.
Mi ò kó wọn sẹ́yìn pé ẹ fi ṣọmọṣẹ́ lọ lóyìnbó.
Ẹran wọn lọ́tọ̀ ni wọ́n bá wọn lọ tí wọ́n.
Máa gba student visa fún wọn, máa kó sanwó school wọn. Tó bá ti jáde university bí ni o.
Wọ́n á lọ ṣe masters náà.
Tó bá ti ṣe university Wọ́n á lọ ṣe, ẹ mọ̀ pé tó bá ti jáde, téèyàn bá ti sanwó master yẹn, tó bá ti ṣe master yẹn tán, tó ti ń ṣiṣẹ́, ó ti di kájọ máa, "Daddy o, mo tún fẹ́ ṣe báyìí o, iye báyìí mo ní o."
Wọ́n á pursue PhD wọn náà lọ́rùn. Ẹ̀yin wájú ń fọwọ́ wẹwọ́.
Ó ti di bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, nígbà tí mi ní wọ́n lára bí kò wá fún mi lówó. Àdúrà tí kí gbogbo wa máa gbà ni pé kọ́mọ wa má béèrè owó lọ́wọ́ wa mọ́.
Àmín Ọlọ́run.
Ìjọ tọ́mọ ò bá ti béèrè owó lọ́wọ́ wa mọ́, àti ń jẹun ọmọ nìyẹn.
Aláì.
Tíṣẹ́ tá à ń ṣe bá dẹ̀ sí ń lọ, owó yẹn máa tó wa náà.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n ti kú ń bẹ́ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ yẹn máa tó wa ná. Tí wọ́n bá lọ kọ́lé oní gíláàsì, ó lọ ṣe gbá, ó lọ ṣàwo, owó tó yẹ kó fi tọ́ ọmọ, kó o náà mọ́ra, kó kó yẹn lẹ̀, kó fi tọ́ ọmọ.
Ọlọ́mú kọ́lé ọmú ra garawa ra mọ́tò.
Àwọn èèyàn máa fi ọmọ ẹ bú ẹ lọ́jọ́ iwájú. Tó ìwà kan máa lọ ṣó ẹ wá wo olómọkọ, ẹ wá wo ohun tí mo rà, kó wà necessary.
Ọmọ ni.
A ti rí ilé ayé yàrá àwọn tí wọ́n ṣe gbogbo nǹkan yẹn. Ìbọn ilé ìjọ mẹ́ta iná ṣó ilé Adébísí ìdí kan fún wa nìbàdàn. Ó kún Abẹ́òkúta, àwọn ilé àwọn bàbá bàbá yẹn tó ti wà tá àgbúrò ọmọ wọn mọ́, táwọn ilé wọn kàn wà useless síbẹ̀.
Níbẹ̀ níbẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí katapila bá tẹnu bọ̀ pé òun fẹ́ fọ́ báyìí, ó máa sá padà ní concrete tó fi ṣe.
Wọ́n fi ṣe ń gbà yẹn.
Ah, bàbá, ó máa sá padà ní. Ó wà ń bẹ̀. Kò sí ohun tá a fẹ́ ṣe láyé, ohun tá a fẹ́ ṣe náà láti ṣe.
Àṣe ká sì ṣe dáadáa.
Ohun láti ṣe yìí, kán gbọ́rọ̀ ẹnu wa, torí gbà tá a bá lọ tán, kán tún lè máa tún gbọ́. Ìgbà kan kò sí fídíò, kò sí fọ́tò, kò sí anything. Abíọ́lá wá fọ́tò ìyá ẹ̀ tó fi kú. Mo ní fans kan tó jẹ́ pé babaláyé mi ni. Ní ẹnujọ́ mẹ́ta ìtọ́jàjà rí ọ̀rẹ́ ìyá wọn tó bá ìyá wọn ya fọ́tò. Wọ́n rí ọ̀rẹ́ mọ́mí wọn tó bá wọn ya fọ́tò. Wọ́n gé fọ́tò yẹn lẹ́gbẹ̀ẹ́, wọ́n ṣe lọ ṣe sí ńlá.
Ńlá fọ́tò màmá wọn, àbí?
Wọ́n sáré lọ kọ́lé, wọ́n lè fọ́tò.
Ah, tó ti ń wá tipẹ́tipẹ́.
Ìyá wọn yẹn ní ta lọ ṣe Alhaji Wasiu Ayinde ló kọrin.
Kọrin bẹ́ẹ̀.
Èmi gan fi eré lẹ̀, mi ò ṣe, mo lọ torí wọ́n sọ story mọ́mí àwọn yẹn
Ah, màámi rèé.
fún mi. Wọ́n sọ story mọ́mí àwọn yẹn fún mi. Kọ́ ló ń bá mi lọ́ra ẹ̀mí wọn.
Àmín Ọlọ́run.
Ìfà ní gbogbo àtàwọn àlàyé yìí jẹ́, a máa rí fọ́tò ara àmà tó ó dáa ká ṣe dáadáa, torí àwọn tá à ń gbúrò ẹ̀ tán ní picture tán ní àmọ́ wọn, ṣùgbọ́n àwa wọn máa fi tiwa hàn ní 100 years back coming back, wọ́n máa fi wọ̀n pé gbà ayé Ṣẹ̀fíù, ẹ̀gbọ́n ohun tó sọ, ẹ̀gbọ́n record tó ṣe, ẹ wo bó ṣe ṣe.
Bá ṣe ń gbọ́ ti Barrister báyìí, Àyìnlá Ọmọwúrà báyìí, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bá a ṣe ń gbọ́ ti Àyìnlá Ọmọwúrà, Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bàbá, nípa ọ̀rọ̀ edifice tẹ wá kọ́ sábẹ́òkúta yẹn, ká fìdí ẹ̀ ká mú tilẹ̀, ẹni ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, kẹ́kọ̀ọ́ sọ díẹ̀ ká lè tẹ̀síwájú.
Ibi téèyàn bá Ibi téèyàn bá tẹ̀dó sí náà lèèyàn máa ń gbé.
Ọ́fíìsì.
Tí n bá sọ pé kò sóní fújì tó kọ́ irú ẹ̀ tó ti yé, mo fi ṣègbéraga ni.
Bàbá, èmi ò tíì rí o.
But kì í ṣègbéraga. Ẹ mọ̀ pé èmi ò máa ń fẹ́ sọ pé báyìí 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 báyìí, everybody rí.
Èmi ò rí o.
Ọ́fíìsì ní mí ni wọ́n kọ́ lé tó jù yẹn lọ o. Wọ́n lè kọ́ ilé òní, but ọ́fíìsì Ọ́fíìsì èmi nìkan ni mo kọ́.
Kéèyàn kọ́ ọ́fíìsì báyẹn.
Ó dẹ̀ ti di 4 years sí 5 years tó ti wà mẹ́ẹ̀, ó ní mo fi ṣe because ó tọ́pẹ́.
Wallahi.
Fẹ́ kọ́ máa rí bẹ́ẹ̀ pé ọ́fíìsì Fújì.
Ẹ̀yìn tó pè lọ́mọ oko ló gán sí pé kí ló fẹ́ kọ?
Àlàó rẹ̀ oko dùn bàbá.
Kí ló fẹ́ kọ?
Àfẹni tí ò bá jẹyán rí ló máa lóko dùn. Àfẹni tí ò bá jẹyán rí ló máa ní kò sí nǹkan lábúlé. Ẹni tí ò bá jèlúbọ́ lọ́gẹ̀dẹ̀ tán ṣẹ̀ṣẹ̀ ká lórí igi ló máa ní kò sí nǹkan lábúlé. Ẹni tí ò bá mú gàárì tán yan lórí iná lọ́wọ́ ló máa ní kò sí nǹkan lábúlé. Ẹni tí ò bá tó kó bọ̀ kó búre, kí ẹ wá tó kó bọ̀ kó kàn wú búre lẹ́nu ọ̀nà kó fapá sùn sí ló máa ní kò sí nǹkan láyé. Ẹ rí mi ní èjì mi pọ̀.
Ọkàn sì balẹ̀, ara tutù.
Nítorí àwọn nǹkan tá a ti jẹ tẹ́lẹ̀ ẹni, gbogbo nǹkan tá a jẹ ẹni.
Bàbá, ẹ jẹ́ ká wọ ibi tí nǹkan tẹ́ sọ yìí sà. Tá a bá sọ nípa onífújì tí ó mú ìbílẹ̀ dání dáadáa tí ò fi bù, wọ́n dárúkọ Ṣẹ̀fí Àlàó.
Tó
Tó mú ìbílẹ̀ dání, ìbílẹ̀. Ẹ fi kan ṣe ẹ̀yà kan nípọ̀nṣìn, gbogbo ẹ̀ náà lẹ ṣe. Tá a bá lọ ẹ tó máa ń sọ, tó máa ń kọrin ìbílẹ̀ náà bíi tí Saheed Òṣùpá ni. Kí lóò ṣe pé yẹn Saheed Òṣùpá?
Kí ni?
Saheed Òṣùpá ni ẹni tó náà máa ń kọrin ìbílẹ̀, akọ ká kìyà, ká sọ ìṣẹ̀dálẹ̀. Kí á ní àjọṣepọ̀ yìí méjèèjì?
Saheed Òṣùpá.
Àwọn ọmọ Pasuma náà.
Ẹ̀rí tí bá ń sọ fún pé àbúrò mi ni. Ṣe rí méjèèjì ni Saheed mú.
Ó yá.
Ìbàdàn ni, Abẹ́òkúta ni.
Bó lè ṣó tọ́lá Abẹ́òkúta ni sà?
Ìyá tó bí lọ́mọ.
Ọmọ Ẹ̀gbá ni Ọlátòkúnbọ̀.
Abẹ́òkúta ni. Ọmọ Òwu lókè Ṣòkòrò ni wọ́n. Ṣe rí bàbá wọn, Ìbàdàn ni.
Bẹ́ẹ̀ ni, ọmọ yẹn.
Ṣó ti yẹ yín? Ṣe rí Saheed Òṣùpá àti Ṣẹ̀fíù, àwọn tí à ń pè tó máa ń kọrin gidi wọ́n pọ̀ o. Tó ń kọrin, gbogbo ara ń kọrin gidi o. Everybody wà ló ń kọrin gidi. Ṣe rí orin kíkọ, kò sí olórin tí ò mọ orin kọ. Ẹ jẹ́ kí n tún sáré yà síbẹ̀.
Ó yá.
Gbogbo ẹ̀dá, ẹ wọ ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, òun ni Kọ́lá Olóòtú náà sọ.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá rí Kọ́lá Olóòtú, ẹ ní ọ̀gá mi.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Òun ni Gbénga Adé.
Ọmọ àdábánijà.
Òun ni Gbénga Adébóyè kọ.
Bẹ́ẹ̀ ni.
Tó sọ.
Òun náà sọ bẹ́ẹ̀ ni.
Ó sọ sọ sọ.
Àwọn Àlàó agbẹ́dẹ̀gbẹ́yọ̀ láláròyé lọ, àwọn ọ̀gá wa nù.
Kọ́lá Ọláwuyì.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wọn yẹn wọ́n sọ. Sẹ́rí lẹ́fù tí gbogbo wọn fi ń sọ ọ̀rọ̀ wọn?
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run dá wa lọ́tọ̀ọ̀tọ̀, Ọlọ́run dá wa lọ́tọ̀ọ̀tọ̀. Èyí tí ẹ̀yin rí mú bẹ́ẹ̀, òun lẹ́yìn ń sọ yẹn pé àwa ń kọrin ìbílẹ̀.
Ìbílẹ̀ ìjìnlẹ̀.
À ń kọrin ìjìnlẹ̀ àṣà. Ṣé tó bá já wa nìkan ṣo la wà láyé tá à ń kọrin ìbílẹ̀ àṣà, ayé ò ní dùn. Ìlú tí ó bá ti sólè tí ó ṣàṣẹ́wó, ìlú yẹn ò dùn.
Tí ò sólè.
Tí ó ṣàṣẹ́wó.
Tí ò ṣàṣẹ́wó.
Ìlú yẹn ò dùn ni.
Wọn tún like research tí yìí.
Bẹ́ẹ̀ ni.
Research yìí lágbára bá.
Ìlú tí ò bá ti sí olè tí Ìlú yẹn ò dùn.
Tí ò ṣàṣẹ́wó ń bẹ̀. Kì í mọ̀ wọ bẹ̀ kó ń bẹ̀.
Kò yẹ kó ń bẹ̀.
Ìlú là ń bẹ̀.
Kò sówó ń bẹ̀ nìyẹn.
Ok, bí àìsàn àwọn ará social media yóò ti yé mi.
Bẹ́ẹ̀ ni, kò ìlú yẹn ò dùn ni. Tó bá jẹ́ pé orin ìtàn Yemọja ni gbogbo wa ń sọ, ajá ajá ràn mí lẹ́rù ní fẹ́rẹ̀kúnfẹ́ ni gbogbo wa ń kọ, ìlú yẹn, eré yẹn, eré fújì ò lè dáko.
Àbọ̀ láwọn entertainer bíi Pàṣọ náà.
Àwọn entertainer yẹn gbogbo àwọn entertainer Yorùbá náà làwọn ń sọ, ẹgbọ́n náà táwọn náà ń sọ.
Yorùbá, Bẹ́ẹ̀ ni.
Òwe làwọn náà ń pa, ọ̀rọ̀ làwọn náà ń sọ, level tó fi gbé orin wọn ni. Ẹ Àlàbí ọjọ́ kan máa rí o Pasuma, èmi lọmọ tí wọ́n ti rò pé ẹ gbọ́.
Pé kí ni?
Pé kí ni?
Kò lè bá wọn jẹ́ ènìyàn mọ́ o.
Sẹ́yìn náà ò nìkan Kẹ́yìn náà forúkọ yín sí.
Àkólà. Inú mọ́tò mi.
Kò lè bá wọn jẹ́ ènìyàn mọ́ o. Because tẹ́ bá wo àwọn ẹ̀sùn lọ gbọ́ mi o.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ gbọ́ mi.
Àwọn àyíká náà wà ń bẹ, Bọ̀nsúwè náà wà ń bẹ, àwọn tó ń Bọ̀nsúwè wọlé.
Ẹ lọ gbọ́ bàbá wọn tá tán délẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè gẹ ẹ lọ gbogbo Ẹ lọ gbogbo orin tó ń kọ yẹn.
Kólóbá kólóbá.
Só ti yé yín, wọ́n á fi àwọn àlà Ọmọwúrà, àwọn Haruna Ìṣọ̀lá, Palongo lẹ́rí yẹn, wọ́n gbé bàtà sọ́tún wá ṣe palongo lẹ́rí yẹn, gbogbo kiri yẹn, orin ìgbàlódé ni, kì í ṣe orin kì í ṣe orin ìjì, kì í ṣe orin àṣà, kì í ṣe orin ìbílẹ̀.
Yusuf Ọlátúnjí. Nígbà tí wọ́n náà
Ìjú tó ń jó ń gbà yẹn náà fi ń kọrin yẹn. Ẹ lọ gbọ́, lẹ́ bá lọ gbọ́ Lìgálí Mùkáíbà.
Lìgálí Mùkáíbà.
Òun náà kọ́.
Lẹ́pẹ́ lọ́hùn.
Ó ní máa kọ́wọ́ kan sórí, máa kọ́wọ́ kan sílùú ìbàdí o. Ó tún kọrin, ó kọrin pàlọ́, gbogbo àṣà yẹn tó ń jáde. Àyìnlá Ọmọwúrà.
Òun náà ní tiẹ̀ náà.
Ó kọ́ àṣà. Ṣẹ́rí àṣà àti ìbílẹ̀ ó jọ wọnú ara wọn ni. Báwọn àṣẹ ń kọ Ìbílẹ̀ yẹn náà bẹ́ẹ̀ là ń fi àṣà kún. Tá a bá fi àṣà kún, àwọn youth Ìsẹ́yìn ò lè gbà tiwa.
Wọn ò ní jó.
Wọn ò ní jó. Nígbà táyédáyé hip hop ní fújì dàrú mọ́ gbogbo àwọn èèyàn lọ́wọ́. Ẹ rí pé nígbà tó bí ṣeré bẹ̀rẹ̀ orin, tó bẹ̀rẹ̀ mo gbé màlúù gorí window, gbogbo onífújì ló kọlù. Láláì gbọ́ ọmọ ọ̀dọ̀ yìí tún lé òun náà ń pè wọ́n, everybody lọ.
Kọlù bí báwo?
Bẹ́ẹ̀ ni, nígbà tó kọlù Barrister, ẹ̀gbọ́n tó wí ni.
Ó yá.
Tó bá jẹ́ ṣàjẹ́ ló láyé ẹ̀jẹ̀ ká jọ máa kọ́. Ó kọlù wọn ní ìlákùlà.
Ṣé wò kọlù yín gbà yín ṣá?
Ẹ́?
Ṣé o bẹ ṣe kọlù yín náà bí o kọlù yìí?
Gbogbo èèyàn.
Gbogbo
Ó kọlù àwa náà. Ó kọ ọ̀la náà, táwa náà bẹ̀rẹ̀ sí kọrin oríṣàjẹ oríṣiríṣi.
Rápálá lọ London, rápálá lọ Amẹ́ríkà, rápálá lọ Batro.
Tá bẹ̀rẹ̀ sí kọrin oríṣiríṣi, kúlíkúlí ìyá aláta, ìyá Ghana yóò mú gàrí ẹpẹ́.
Ẹ̀yin náà kó sájẹ́.
Kúlíkúlí ni yóò fi digest o, tàǹfìrí ni yóò fi dilute o. Mo rí sisi kan tó ń ẹ̀ ó pọ̀ oríṣiríṣi táwọn bẹ̀rẹ̀ sí kọrin sí orin yàríyá oríkìíní.
Bàbá.
Bẹ́ẹ̀ ni, London yẹn gbà tí yẹn máa jáde, Pàṣọ gbọ́rọ̀ bọ̀ jáde.
Thunder.
Ó follow.
Ó dá mọ̀ nìyẹn.
Nígbà tí Òṣùpá máa kọrin tó jẹ́ kó rìn orin àbábílà pẹ̀lú kinní kan tó ń ṣe bọ̀díbọ̀dí.
Bẹ́ẹ̀.
Ẹni ẹni sẹ́ mọ̀ pé ṣàjẹ́ ní.
Ṣàjẹ́ ni.
Sẹ́ mọ̀ bẹ́ẹ̀?
Àgbọ̀yé sà, wọ́n tẹ̀lé.
Tí ò bá sí àwọn kinní yẹn ń bẹ̀, a ní ìlú tí ò bá sí sólè, tí ò ṣàṣẹ́wó, Ìlú yẹn ò lè dùn.
Kéèyàn sáńbẹ̀ ni. Ìbéèrè mẹ́ta wà o, ẹ wàá mú kan ń bẹ̀ tájọ sọ̀rọ̀, àjọ yànnàná ń béèrè yín ló sì dá mi lóhùn dáadáa. Nínú ìlú, oúnjẹ ilẹ̀ wa àti iṣẹ́ ìṣẹ̀ǹbáyé tá a bá lọ́wọ́ àwọn bàbá wa, ìwọ lẹ fẹ́ mú mẹ́ta?
Ẹ jẹ́ mú ṣẹ̀ṣẹ̀ báyìí.
Iṣẹ́ ìṣẹ̀ǹbáyé lẹ mú.
Bẹ́ẹ̀ni.
Ṣe é ready?
Ah, mo dúró déédéé, mo fẹ̀yìntì, mo tún nà pa, mo nà sẹ̀.
Ó dà báwọn.
Bádìyẹ bá gbọ́n yẹn pẹ̀pẹ̀, iye aṣọ.
Ẹ fẹ́.
Mo tún ṣàsọyè.
Ó dà báwọn. Bàbá, tá a bá sọ nípa ìlú Abẹ́òkúta lónìí àtàwọn agbègbè ẹ̀, iṣẹ́ òní ó jẹ́ iṣẹ́ ìṣẹ̀ǹbáyé wọn lẹ́gbàá Mọlúsàbí Agbòǹgbò Àkàlà?
Ṣẹ́rí ní Ẹ̀gbá wa Mọ̀lísàbí, ẹ wo aṣọ tó wà lọ́rùn mi. Ṣẹ́rí Kàǹpálá ọrùn mi, 150,000 lélẹ̀.
Eléyìí òrígínà gidi ni.
₦150,000 òun ní Kàǹpálá ọrùn mi.
Ebi wọn ní 4,000, 5,000 náà tàn ká náà tàn Kampala ni.
Bùbá àti ṣòkòtò.
Ṣó ní ó ní
Kì í ṣe Ṣáínà o.
Ṣó ní pele ni? Ṣó lóríṣiríṣi ni?
Ó nípele lóríṣiríṣi, ó ní 300 wá.
Thousand.
Yes, iṣẹ́ ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Abẹ́òkúta ni.
Ká ṣe Kampala.
Ní kéńtà, àwa la ní.
Àwọn kan sì ní Òṣogbo òròkì bí àsálà, àwọn náà ní àwọn náà ń pa àkàláró.
Àwa la ní Kampala. Ilé aró wọ́n ń jà lé lórí, wọ́n close ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, wọ́n ń jà lé lórí, wọ́n close ẹ̀ ni. Níjọ́ tí aláyé ti dáyà wa la ń rẹ aṣọ Kampala, tá ń rẹ àdìrẹ.
Àdìrẹ.
Oríṣiríṣi oníkó alábẹ́là pọ̀ lóríṣiríṣi, ó dẹ̀ wà quality jura wọn lọ. Oní 5,000 wà, oní ten thousand wà, Oní 15,000 wà, oní 20,000 wà.
Tẹ́mi sọ lẹ́ẹ̀kan yẹn. Ṣùgbọ́n eléyìí,
Eléyìí tó wà lọ́rùn mi, ₦150,000.
Ó dán lóòótọ́, wàláhì.
Òun ni ẹ rí i pé télọ̀ tó rán gan, ó tó rán fitting mọ́. Nítorí aṣọ gan náà ó lẹ̀ fúnra rẹ̀. Tẹ́ ẹ bá fọ̀, tẹ́ ẹ bá lọ, bó ṣe bá wà rẹ̀ kò ń bò.
Ẹ̀ ń polówó ẹ̀ ní bàbá.
Kò kì í ṣe ẹ̀mí ìpolówó ẹ̀, mo fi ń ṣe ìṣẹ̀báyé yẹn náà.
Kó lè yé mi dáadáa.
Ẹ pé ìṣẹ̀báyé wa, a máa ń ṣe aṣọ Kampala. Ṣe rí ní ìlú wa náà, wọ́n dẹ̀ tún gùdù nínú àgbẹ̀.
Ká ṣiṣẹ́ àgbẹ̀.
Ká ṣiṣẹ́ àgbẹ̀. Nígbà táwa wà lọ́mọdé, tí mọ́mì wa bá ti bí wa, tá a bá ti pé ọmọ ọdún 4, 5, abúlé náà ń gbé wa lọ.
Abúlé.
Táwọn bá ti lóyún mi, wọ́n máa gbá wa fún ìyá ìyá wọn.
Irú àwọn abúlé wo ní Ẹ̀gbá ń bẹ̀?
Ọba ní wà.
Abúlé Oko ọba náà wà àbí?
Abúlé Ọba. Oko Ọba, ìlú ọba wà, oko ọba wà lọ́ndà Owódé, Ọbáfẹ́mi local government. Gbogbo ilé ìyá mi, ilé bàbá mi, under Owódé.
Owódé Ẹ̀gbá.
Owódé Ẹ̀gbá, Ẹ̀gbá Owódé local government ni mo ti ṣẹ̀.
Bàbá kọjá Ọ̀fadà, bàbá gba Mòwe wọlé.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni abúlé wa. Ó ti yé yín.
Ó láwọn Baṣọ̀run Àgbákin àbí olóyè Alexandra Múráínà.
Ibẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Alexandra Owódé gangan. Èmi àti Alexandra tẹ̀gbọ́n tàbúrò ni.
Bàbá wa dáadáa ni.
Àbúrò mi ní Alexandra.
Bàbá wa dáadáa ni.
Ọmọ dáadáa ni. Ó ti yé yín. A máa ń ṣiṣẹ́ àgbẹ̀ dáadáa.
Nígbà táwọn àlọ́mọdé, àmọ́ bọ́n ṣe ń ṣe kòkó, àmọ́ bọ́n ṣe ń tọ́jú kòkó, àmọ́ bọ́n ṣe ń tọ́jú obì, àmọ́ bọ́n ṣe ń wà kòkó, àmọ́ bọ́n ṣe ń fọ kòkó.
Ẹ ṣe dáadáa tẹ̀sí mọ́.
Mo mọ bọ́n ṣe ń tẹ̀yìn, mo mọ bọ́n ṣe ń ṣe epo nínú àbàbà yìí tó máa sè, tó máa dà, tí a máa fi ẹsẹ̀.
Ẹsẹ̀ ṣe.
Ẹsẹ̀ la máa fi yọ.
Ẹ mọ̀ fi fọ́.
Ẹ fọ kíní Epo bẹ́ẹ̀, àwọn máa rí epo yẹn ní orí ẹ̀ báyìí, a máa rí epo yẹn.
epo.
Mo mọ bọ́n ṣe ń ṣe gàrí, bọ́n ṣe ń rẹ̀. Ẹ wo gàrí tó ń ṣe nísìnyí, tí wọ́n bá fẹ́ ṣe gàrí kó dáa, kó dùn mu, kó dáa dáadáa, gàrí yẹn gbọ́dọ̀ lò bí ijọ́ 4 5 lórí fífún yẹn kí omi inú ẹ̀ kó fún dànù dáadáa, kó gbẹ, kó tó bẹ̀rẹ̀ sí wá yan lórí kíní. But tí ń ṣe àwọn gàrí tá à ń jẹ ń sìn yẹn ló ṣe máa ń jẹ́ kán ní tán ṣe máa ń condemn pé kán yé jẹ ṣúgà, kán yé jẹ gàrí, kán yé jẹ bà. Àwọn gàrí tá a máa ń jẹ ń sìn, ìjọ kan ṣo náà fi ń rẹ̀, starch sì pọ̀ nú ẹ̀.
Ó sì kù ń bẹ́ẹ̀.
Ó sì pọ̀ ní, kì í ṣe pé ó kù, ó pọ̀ nú ẹ̀. Starch ò lè tán lára gàrí, ṣùgbọ́n ìtàn bá ṣe dáadáa tó Nínú ẹ̀ fún tó ń fún, tó bá fún láàárọ̀ yìí níṣìí, tó nínú ẹ̀ bá fún, tó bá tún di lọ́la, wọ́n á tún lọ bẹ̀, wọ́n á tún lọ tún fún.
fún dáadáa.
Nígbà yẹn, kíní mọ́tò òun la fi ń ṣe kíní mọ́tò kíní táyà yẹn, kíní táyà, kílẹ̀ ń pè rim táyà yẹn lọ́ máa gbélé kíní yẹn ló tá máa fa àpò tá a fi ṣe gàrí yẹn, a máa fà síta. Àpò yẹn la máa wá lọ mọ́ irin tó bá gbórí tó gùn báyìí lọ́wọ́ máa fi lọ́ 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 lọ́.
Ṣùgbọ́n jíjẹ ni àyè ìta fẹ́ tà ní.
Títà ní títí dì sí ìyàn sì ṣe bẹ́ẹ̀ lábúlé wa làwọn èèyàn tẹ́ bá dé Kútọ̀, ẹlẹ́fẹ́ ra gàrí agodo.
Gàrí agodo.
Mo tún polówó àbí?
Ẹ tún polówó bàbá.
Ẹ má bínú.
Ẹja ẹja tó wá ní àṣẹfẹ́ Àlàó ọmọ oko, oko yẹn náà ni àti rí original ni o, pọ́nbélé ni, pọ́nbélé ni. Bàbá, tí a bá ń sọ orin fújì tẹ́ nǹkan tẹ́ gbéra láti bí 50 ọdún ó lé àbí kó fẹ́ kó ṣẹ̀fẹ́ tó gbà yẹn, tàbá wo àgbà àwọn tó ń pè é lé ní pé ẹ̀yin lẹ kó mi jáde, ẹ̀yin lẹ kó mi, àti fẹ́ wọn bí 50 àbó lé báyìí. Wàhálà kò yé máa ṣẹlẹ̀ nínú láàrin tẹ́ ń kọ́ ní fújì. Ìgbà kan, Alhaji Kollington Àyìnlá àti Barrister tó bára wọn fà dáadáa ni. Ìgbà kan náà wà, Pasuma, Saheed Òṣùpá, àwọn náà bára wọn nà tán bí owó ni, Wàsíù Àyìndé, Òbésèré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Talẹ́ni tí ó ń ta kàngbọ̀n sí Ṣẹ̀fí Àlàó tí ò ní Ṣẹ̀fí Àlàó sinmi nínú fújì tẹ́jọ́ ń bára yín fà á?
No, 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 mi ò bá yàn jà rí.
Àwọn èsì bá yín jà rí?
Mi ò dẹ̀ bá mi jà rí. Ẹ ṣe rí, àwọn kan wà, mi ò lè dárúkọ wọn, wọ́n máa dọ́gbọ́n ta sí mi.
Ṣé wá ta sí wọn padà?
Èmi ò ní dá wọn lóhùn.
Onífújì kan tí àwọn sọ pé kẹ mọ́ pè láburú, kẹ mọ́ pè láburú, ẹ mọ́ pè mí láburú rẹ mọ́.
Èmi ò ní.
Ọ̀dùn mi lọ.
Ìyẹn ń dàpọ̀ ara ni, àbúrò mi ni.
Saheed Òṣùpá olóṣọ bẹ́ẹ̀ o.
Ìyẹn ń dàpọ̀ ara ni. Ẹ gbọ́n gbà tó tún wáyé, tó wá sọ pé uncle, uncle Shefiu, uncle.
Eré pa ló ń ṣe káfi tiẹ̀ lẹ̀ báwọn.
Ẹ tẹ́rí gbogbo wọn pátá, ọ̀rẹ́ mi ni wọ́n, ọ̀rẹ́ mi ni wọ́n. Ṣẹ́ni tó máa ń fa wàhálà láàrin onífújì, òun ni ọjọ́ orí, ìríṣe tó ti yé yín, tó máa ń fa wàhálà láàrin onífújì nìyẹn, pé mo mọjọ́ orí mi, mo jù ẹ lọ, mo ríṣe jù ẹ lọ, mo lérò lẹ́yìn jù ẹ lọ. Tó ti yé yín, ṣe rí irú àwa nísìnyí, àwọn èrò tí àwa ní lẹ́yìn kò lè bọ́ síta kán máa ṣe lórí social media, kán máa ṣe.
Bí àwọn Gen Z àsìkò yìí.
Àwọn èrò tí ọ̀tún ráwọn àgbààgbà, àwọn ọ̀jọ̀gbọ́n gbogbo àgbáyé làwa ní títí lọ́wọ́ Kútọ́nù, lọ́wọ́ Tógò, lọ́wọ́ anywhere.
Di Amẹ́ríkà, London náà.
Lọ́wọ́ lọ́wọ́ ní àwọn àgbà àgbà, kì í ṣe youth. So mi ì bá wọn du youth mo ṣe, mi ò du ti Ìbàdàn, mi ì du ètò, kò sí nǹkan tá a fẹ́ fi máa fi jà. Tábàdà láwọn olówó, wọn lówó jù mí lọ, alhamdulillahi, èmi náà ò tọrọ jẹ, mò ń jẹun.
Ẹ̀sìn ṣe dáadáa nínú ayé.
Mi ì ṣe competition, mo lówó jù ẹ lọ, mo lérò jù ẹ lọ, mo léèyàn jù ẹ lọ. So kò sí tó fẹ́ bá mi jà. Tí bá dẹ̀ ṣàkíyèsí oníyàn bá ta sí mi níṣẹ́ fújì, máa pè ní òkọrin báyìí. Èmi ló bá kò wá ká kí ló.
Ẹ mojú ayé kò ní sọ.
Gbogbo wọn náà mọ̀ mí, èmi
Ẹ pè wọ́n, Òṣùpá sẹ́mi ló ń bá wí.
Èmi ò ṣe oní báyìí báyìí. Gbogbo náà tẹ̀ ní wọn ò ní débẹ̀, wọn ò ní fẹ́ kọrin fún mi because kí ẹ mọ̀ pé àwọn fans ló máa ń dá wàhálà lẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn tàsìkò yìí.
Àtàwọn press ló máa ń dá Ayé gọ́gọ́ number one.
Àṣà náà wà ń bẹ̀ ni bàbá.
Nígbà táyé wá dayé oní Social media, kí lẹ̀ ń pè?
Social media. Facebook, TikTok, YouTube.
Kí lẹ̀ ń pè àwọn ìra yín tó máa ń tẹ́ máa ń sọ̀rọ̀ ẹ?
Àwọn blogger.
Blogger, blogger, Yéé.
Blogger ni.
Ṣẹ̀dẹ̀ rí, òun ló jẹ́ kí gbogbo nǹkan wọ̀ sí.
Ó dàrú.
Tí àbá tí ò bá a ní ẹgbẹ́ kan tá à ń ṣe sí inú Fuji, Fukons. Ṣẹ́ni ẹgbẹ́ tá à ń ṣe yẹn, mo ń fàsìkò ibẹ̀ gbogbo àwọn onífújì tá a wà nù ẹ̀ wípé gbogbo èdè kí èdè tó ń ṣẹlẹ̀ yìí nísìnyí, ó wá bẹ́ẹ̀. Tí ó bá jẹ́ pé ẹgbẹ́ Fukon tá à ń ṣe yẹn, Fuji àtún ti bẹ̀rẹ̀ Wàhálà.
wàhálà. Ẹ̀yin wọlé wà ń bẹ̀ sà?
Ìgbà tó ń
Fún record, ẹ̀yin wọlé wà ń bẹ̀ fún record?
Ẹni?
Ẹ̀yin wọlé wà ń bẹ̀?
Fún àwọn tá a wà ń bẹ̀ ní Sule Alao, Paso, Saheed Òṣùpá, Atawẹ́wẹ́, Taye Currency, Rẹ̀mí Àlùkò àti Ṣẹ̀fíù Àlàó.
Ẹ̀yin wọlé wà ní Fukon. Méje.
Ajẹ́ méje tá a wà ń bẹ̀. Ní ẹnujọ́ mẹ́ta yìí, bọ̀dá kan tó máa ń ṣe irú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí náà, wọ́n ń pariwo lórí íńtánẹ́ẹ̀tì pé kí Taye Currency kó yọjú sáwọn, tí ó bá ti wá péjọ 7 pẹ̀lú a discuss ẹ̀ láàrin
ara yín.
Ara yín. A sọ fún pé kọ́ máa fi respect sí, kò lè máa pàṣẹ pé kó ní fújì wa máa bá wọn fún ọjọ́ 7, ọjọ́ 7, ẹ máa bọ̀ fún táfù, máa bọ̀ fún kankan.
Interview.
Tó ti yé yín, yóò ní Táyé ò ṣe lọ, ẹgbẹ́ ló ní kó máa lọ, kì í ṣe kó ṣe.
Ókè, ó fẹ́ lọ.
Ẹgbẹ́ ló ní ó kò gbọ́dọ̀ máa pè bẹ́ẹ̀ pé torí kíni kan. Létà àárọ̀ náà, ó wá gbé jáde pé ọmọọṣẹ́ kan sọ pé ẹ tí Pàṣọ bá kú, bí nǹkan bá ṣẹlẹ̀, sorry to say. Tó ti yé, gbogbo irú àwọn ọ̀rọ̀ yẹn, àpáná ẹ̀ṣọ́ ìfúnra wa.
Èèyàn rọgbọ́n dá bí wàhálà máa fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi ni Pàṣọ.
Wọ́n ti ẹlẹ́wọ́ gan.
Ọ̀rẹ́ mi ni Pàṣọ. Pàṣọ, ọ̀rọ̀ yẹn bá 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 báyìí oníkàdóso sọ̀rọ̀ ṣẹ́ mọ́, ó máa dùn.
Bẹ́ẹ̀ ni.
Ó máa ní bàbá kò tún yá látúbọ̀ ti Òṣùpá pé wọ́n sọ báyìí. Ẹ rí pé Òṣùpá
Àwọn recorder tó àwọn recordings tó wà ń ta báyìí.
Òṣùpá bọ́ta, ó ní kó má bínú.
Bẹ́ẹ̀ ni.
Ṣó ti yé yẹn ẹ̀ nínú focus ẹ láti ń ṣe gbogbo nǹkan yẹn tí ó fi kí sí gbọ́n mi sí omi ò tó.
Omi ò tó.
Ó bú mi, ó bú mi. Ṣẹ̀dẹ̀ wá rí àwọn kan nù wa náà, wọ́n believe pé tí ó bá sí nǹkan yẹn, fújì ò lè dùn.
Kò lè rú gọ́gọ́ dáadáa.
Pé kò lè dùn, pé nǹkan yẹn náà ló máa mú fújì dùn. Ṣùgbọ́n everybody wá ti dàgbà náà. Tí ẹ kọ́ máa rí ọmọ mi ta kọ́ máa ní bàbá ẹ̀ olórin èébú ẹ́?
Kò dáa.
Àwọn òkọrin èébú rí. Síkírù Àyìndé òkọrin èébú rí. Àbòrin èébú ni mò ń kọ ni kan tó gbáde fújì lèmi lórí o. Àyìndé ló kọ.
Bàbá, ṣé kí n wọlé? Torí mo rí pé lẹ́ẹ̀kan ẹni ń dánu dúró díẹ̀ náà, ṣé n wọlé?
Ẹ nítorí pé a gbọ́dọ̀ wọnú ọ̀rọ̀ yẹn jù.
Ẹ mo bẹ èmi fẹ́ béèrè kinní kan.
Má dáhùn.
Gbàtẹ́ ẹ̀yin méje bólẹ̀ fòbésèré sí Àkàndé Abbas, ẹ pé kò dáhùn ni àbóhùn ló lòun ò ní báyìí ṣe?
Ẹ ti dáhùn, á pé kò dáhùn.
Kò dáhùn. Alhaji Abbas Àkàndé Òbésèré.
Á pé kò dáhùn. Pàdí mi ni, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ tímọ́ tímọ́ báyìí ni. Tó ti yé yín, tẹ́ ẹ bá wọnú, tẹ́ ẹ bá ṣí platform yẹn, orúkọ ẹ̀ ṣì wà ń bẹ̀. But èmi ti sọ fún wọn wípé kán yọ orúkọ ẹ̀ kú, nítorí a lè máa ṣe nǹkan kó máa wù láì dá sí.
Lórí platform WhatsApp, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ ṣe bọ̀.
Kán yọ kúrò, kì í ṣe bá ń jà, kì í ṣe pé ó ní ìjà.
Àmọ́ lẹ́nìkan tó ń bá jà bẹ́ẹ̀ tí ò fẹ́ fi darapọ̀ mọ́ yín, bóyá ẹnìkan wà ń bẹ̀ tí ò like face rẹ̀, ṣó ní?
Kò dá sí rí. Ṣe rí nínú ẹgbẹ́ yẹn, àwọn kan náà wà ń bẹ̀ tó ń like face ẹnìkan. Ẹ gbọ́dọ̀ like ẹni yẹn ni.
Mọ̀jà ṣe bẹ́ẹ̀.
Ẹ jẹ́ Ọlọ́run já ní aṣíwájú tó dáa.
Àmì Ọlọ́run.
Tá a bá ní aṣíwájú tó dáa, gbogbo wa onífújì Yorùbá ni wà, gbogbo aná kan lè àṣà ló wà lára wa.
Wàláì, wàláì.
Tá a bá tiẹ̀ wà dolóyìnbó, tá a di ọmọ Gẹ̀ẹ́sì, tá a dẹni tí àṣà yẹn ló wà lára wa. Àṣà tó dẹ̀ wà nínú ilẹ̀ Yorùbá ni bọ̀wọ̀ fún bàbá pẹ̀lú màmá rẹ̀, kì í ṣẹ́ni tó bí ẹ lọ́mọ nìkan là ń sọ o, sọ́jọ́ kan ló fi
jù ọ́ lọ péré.
Rántí pàgbà
Kan ẹ lọ́jọ́ kan o, Bàrúsáàtì ló kọ́ Àyìndé Ògún, ọmọ ìyàwó ológun.
Ẹ rí pé gbogbo ohun tí mò ń ṣe, ọ̀dọ̀ Aláàjì ni mò ń lọ.
Àádé bẹ́ẹ̀ náà ká tó wọn lọ́lé wa o. Bàbá, nígbà eléyìí tí ẹ wá dálẹ̀ sá, nǹkan tó dáa ni o, tó dùn dáadáa ni. Wọ́n pọ̀ ọkùnrin kan ní wọ́n pọ̀ ọkùnrin kan ní Bàbá Fuji.
Èmi náà mọ̀ Ẹni?
Wọ́n pọ̀ ẹnìkan ní Bàbá Fuji, àbúrò mi dáadáa ni, RMC ni, ẹ mọ̀ dáadáa, ojú báyìí náà mọ̀, ẹnu ẹ̀ mo ti kọ́ gbọ́ pé ah, wọ́n ṣe kókó dẹ̀ máa dá o. Ṣùgbọ́n sàyè tẹ wá dálẹ̀ sà, èyí tẹ dálẹ̀ sà, ṣé kò ní pa fúnmánù? Ṣé kò ní gùn?
No, Fuman ọ̀tọ̀. Ṣẹ́rí Fuman àgbájọrí.
Gbogbo yín ni.
Ṣẹ́rí Fukan sótìyé, ẹgbẹ́ àánú ni. Ẹgbẹ́ àánú, a dá ẹgbẹ́ yẹn lẹ̀, à ń dáwó ń bẹ every month láti máa fi help àwọn bàbá bàbá wa tó ti kọrin yẹn, tó wà tí wọ́n ìtọ́ sì exist àti tí iṣẹ́ fújì yẹn ò lọ déédéé fún wọn.
Tó sì ń déédéé bíi tẹ́lẹ̀ Mọ́.
Tá a bá gbọ́ pé t' anybody bá fún wa ní lẹ́tà pé òun fẹ́ ṣe birthday o níjọba yìí o, tá a máa plan ó yà, ẹ fún ẹ, àwọn fún yàn 2 million nù ẹ. Yes, ẹ fún wọn níyẹn báyìí, a máa jọ dábàá yìí lọ ní ká fún.
Ó dáa, ẹ ṣeun.
Iye báyìí ní ká fún. A dẹ̀ máa fún ẹni yẹn. Súlẹ̀ Àlàó ló wà ní ṣáàjì gbogbo wa, ó dẹ̀ ń ṣe dáadáa. Yes, níwọ̀n bá gba tí àwọn ọ̀rọ̀ yìí ń ṣẹlẹ̀, àwọn situation kan wáyé tó jẹ́ pé àpaná ẹ̀ṣọ́ ẹ̀.
Tẹ́ ẹ̀jọ́ bọ́ta yányán.
Èṣù yẹn á jẹ́ kó ṣẹlẹ̀. Everybody wà gbogbo bá a ṣe ń po àyè nísìnyìí. Ìjọ́ tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀, a pe Òbésèré, mo tún padà sẹ́yìn sọ́dọ̀ ẹ̀. Ó dẹ̀ sọ̀rọ̀ lórí platform ẹjọ́ kan, lẹ́yìn yẹn kò dẹ̀ wá mọ́. Bóyá kò ráyè ni, bóyá kò wà yẹ ò kàn wá. Tá a bá ti lẹ́nu bí mẹ́ta ni mo ṣe discuss ọ̀rọ̀ ẹ̀ lórí platform pé gbàtàrí tó wá lórí platform, ẹni tí ò sí ń bẹ̀, a máa gbọ́ ohun tá à ń sọ, a máa wo ohun tá à ń ṣe, kò dẹ̀ kò.
Owó tẹ̀sí ń dá àwọn tí ẹ bá yín, wọ́n tẹ̀ bá yín dárí.
Ẹ́?
Owó tẹ̀ ń dá fáwọn èèyàn tẹ́ fi ń ràn yàn lọ́wọ́, ṣé àwọn náà ń sọ?
Kò dáwó rí o.
Pọ̀lọ́pọ̀ ń bẹ lóòótọ́.
Kò dáwó rí, kò dáwó rí. Bóyá bá a ṣe sọ yìí nísìnyí, bóyá wọn.
À á pè wọ́n.
Because a lè jẹ́.
À á pè wọ́n.
A ní ìjẹ́.
À á pè wọ́n. Ṣé káwọn bá yín fẹnu sí?
Kó náà wà ń bẹ̀.
Ṣé káwọn bá yín fẹnu sí?
Ẹ ti fẹnu sí. Ẹ̀yin náà lẹ dálẹ̀.
À á pè wọ́n pẹ̀lú ògbọ́n.
Ẹ̀yin náà lẹ dálẹ̀, èmi náà ò dẹ̀ fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ.
Ẹ̀sọ́ pọ̀yàn pọ̀yàn ni.
Bẹ́ẹ̀ ni bàbá, ayé la wà.
Bàbá, nǹkan kan wà tí ó ń ba ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú jẹ́, pàápàá àtàjẹ́ olólùfẹ́ orin yín. A ní ó lágbára díẹ̀ láti rí ìràwọ̀ fújì tuntun. Kí ló ṣẹlẹ̀? Kí ló fà á? Yá ilé wa àti wàá lè gbélé ti jáde o, wọ́n ń gbọ́ káàkiri àwọn náà. Kí ló fà á?
Ìràwọ̀ fújì tuntun wà.
Ta ni?
Ẹ̀yin lẹ ò ṣàkíyèsí.
Ó yá, ta ni?
Irú àwọn tí ń rí lẹ́dà ìràwọ̀ tuntun ni wọ́n. Mo ní àwọn ọmọ lẹ́yìn tó ń rè, tó ń jáde. Ẹ mọ̀ pé the way tí onífújì fi ń jáde ní àsìkò ìgbà yẹn kò sí mọ́. Tí onífújì bá fẹ́ reign nígbà yẹn, jump la máa ń gba, jump náà ti mọ̀ wá, jump náà ti máa ń mọ onífújì. Nígbà tẹ́mi fẹ́ jáde, mo ń ṣe kò tán síbẹ̀ ní Àkólúgbadé, mo ń ṣe ní Gateway nígbà tí
Látàrí live play tí àwọn máa
Live play yẹn ló máa gbọ́ káàkiri tí máa play. Nígbà tó yá, mo wá sẹ́kọ̀ọ́, mo wá ṣe ní Tóyìn Restaurants ní Àgbàdo. Mo wá ṣe ní Tóyìn Restaurants, níbẹ̀ ní gbogbo èèyàn máa wá. Tí live yẹn bá ti jáde, àwọn man wá wá man, wọ́n tún pẹ̀lú ẹni tó jẹ́ kí fújì dull. Nígbà tí man wà lórí ipò tó wà lórí kéde, àwọn òfin tó ń ṣe ń gbà yẹn wọ́n pọ̀ jù. Wọ́n lè láwọn band eléré.
Márùn.
Man up.
Táwọn ọmọ ṣe wọlá tó ń kọ̀ǹtró gbà yẹn.
Wọ́n lè láwọn Band eléré, àwọn náà lọ̀gá eléré, àwọn lọ̀gá olórin. Wọ́n ṣe gbogbo aṣẹ́ ní tí aṣáfi sùúrù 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 fún wọn dé tó lọ ìtẹ́ẹ̀dì pé ṣe mọ̀ pé at last Òṣùpá ló bọ̀ sí wọn last.
Báwọn Ó kọlù wọn.
Òṣùpá ló bọ̀ sí wọn last, òun àti Mọ̀ṣẹ́bọ́lá tán. Nígbà tó ń ṣe kinní ló kí ló yarí ló ṣe kinní kan, gbogbo nǹkan bẹ́ẹ̀ kò dẹ̀ wà. Máàlù sì wà o. Wọ́n sì ń ṣe.
Ṣùgbọ́n agbára yẹn ò dàbí mọ́.
Agbára yẹn ò dàbí mọ́. Àwọn dẹ ọdún tó say the fact, àwọn náà máa pín life wa káàkiri.
Káàkiri, bẹ́ẹ̀ ni.
Tá a bá ṣe life kan tó bá dùn bí ará kí afárá òkò látàbẹ́kúta.
Dé Kàdúná, dé gbogbo Sókótó náà.
Gbà lágége á fún wọn, táwọn ará Kàdúná bá wá fún wọn, life yẹn á máa ta kí life la fi ń gbé onífújì fi ń gbéra.
Gbà yẹn.
Ní tó jẹ́ kán rí onífújì mọ́ nísìnyí pé record náà fi gbéra. Record tá tó wá fi gbéra kò tà mọ́ àfẹ́ tó wá lọ, kò sí recording kinní kan tí ó ń ṣe record fún eléré mọ́ báyìí.
Jẹ́ olórin sí ilé lórí kan ti ṣe record. Gbogbo tẹ́ bá dẹ̀rí, tẹ́ bá ń gbọ́ yẹn, orí íńtánẹ́ẹ̀tì wa la ti ń tà.
Ti ń ṣe é sìn. Só sì ń dowó sà?
Ẹ́?
Só ń dowó sá?
Àgbà ṣéǹjì ń bẹ́ẹ̀, wọ́n dẹ̀ mọ̀ pa ṣe yẹn just to know that we are still existing.
Ṣé ń jí àbówó gidi A ṣì wà ńbẹ̀.
A ṣì wà ńbẹ̀.
Bàbá, tí a bá mú Alhaji Sikiru Ayinde Barrister, bí ẹnìkan bá bẹ̀rẹ̀ lónìí báyìí, bá ló fẹ́ máa kọ fújì tàbí tẹ́rì, yóò júbà Sikiru Ayinde Barrister, yóò júbà Kollington Àyìnlá, yóò júbà Wàsíù Àyìndé.
Àyìndé.
Ta number 4?
Àkànní Ṣínà.
Ta number 5?
Rashidi Àyìndé ní ẹ ṣe rí gbogbo ọ̀rọ̀ yẹn. Tá a bá ní ká tó dáadáa bó ṣe lọ.
Ó yá.
Rashidi Àyìndé àti Ṣínà Àkànní, colleagues ni wọ́n báyìí. Rashidi Àyìndé ó sáré ṣe record síwájú Ṣínà Àkànní. Ṣó ti yé yín? Tá a bá tó bẹ́ẹ̀, Rashidi Àyìndé la máa mú, àwa mú Ṣínà Àkànní sí. Ṣùgbọ́n láwọn àǹtí wa tá a jẹ́ ẹ̀mọ̀, nǹkan tó bá wà ní Èkó, òun ni àwọn èèyàn máa ń rí. Wọn kì í sábà rí nǹkan tó bá wà ní àwa. Ohun tó fà á nìyẹn tó fi máa ń gbé Lẹ́yìn yẹn, ẹ má bí mi léèrè kan mímọ́.
síra wọn. Kí wọ́n béèrè mọ́.
Ẹ má béèrè àwọn tó kù mọ́.
Tí n bá ti mú Alhaji Sikiru Ayinde Barrister, tí mo mú Kollington Àyìnlá, tí mo mú Alhaji Wasiu Ayinde, Olúwayé Your Majesty, tí mo mú Ṣínà wà, tí mo mú Ṣínà wà Rashidi Àyìndé, mo stroke àwọn méjì kí n dípò bẹ́ẹ̀.
Yes, Your Ẹ má béèrè nípa àwọn tó kù mọ́.
Nọ́mbà kí wá ní Alhaji Ṣẹ̀fí Àlàó? Ẹ bá ní wọ́n béèrè nọ́mbà kí lẹ wà.
Ṣẹ́rí lẹ́yìn àwọn méjì tẹ́ dárúkọ ẹ̀, Déwálé Àyùbá tẹ̀lé.
Àyùbá náà ẹ gbà fún.
After Àyùbá ló kọ́ mi. Bẹ́ẹ̀ ni sà.
Ta ló tẹ̀lé yín?
Èmi ò mọ ohun.
Kẹ́ni tó bá tẹ̀lé kó náà wá sọ tiẹ̀ ń bí.
Mo ti ní kẹ́ ẹ close chapter yẹn.
Tó ẹ̀yin àwọn akẹ́kọ̀ọ́ káàkiri àgbáláyé, láti ọ̀dọ̀ olórí wa yẹ́nyẹ́n, ọ̀gá wa, ọ̀gá àgbà, arábìnrin Yọ̀sọ́lá Akíndélé ayé àṣekún, wọn ní káfílẹ̀ káfílẹ̀ wà fún bàbá. Ẹ ṣeun, ẹ wà yín ní wá lásán, àmọ̀rí yín bá.
Ah, ẹ ṣe o.
Ọlọ́run.
Eléyìí máa pọ̀.
Ọlọ́run ni.
Ah, mo gbẹ̀bùn ìmọ̀ọ́mọ́ ayé mi lóyìn sí. Ayé ilé o, mo gbẹ̀yìn oyin mọ́mọ́
ayé mi lóyìn sí.
Lóyìn lóyìn pẹ̀lú adùn.
Mo gbẹ̀bùn oyin mọ́mọ́
ayé mi lóyìn sí. Ṣé rí orin oríṣiríṣi ni.
Allah akbar.
Ìtọ́lọ́ ń fún àwa wait and get ni. Bá ti ya fọ́tò lọ́wọ́ kan báyìí, á jẹ. Tẹ́ bá sì ṣe nǹkan báyìí, káwọn sáré sọ́dọ̀ rẹ̀.
Ó sì ṣe égi láì ṣe rìhásà tẹ́lẹ̀.
Káàbọ̀ sí ìtọ́lọ́ ń fún àwa nìyẹn.
Nǹkan tó ń pè ní ìmọ̀ nìyẹn, ẹ̀bùn ni.
Àwọn ẹlòmíín wà, wọ́n máa compose fún ọkàn tó kọrin.
So gbogbo ta ti gbọ́ sẹ́yìn tá a gbọ́ bá Ṣẹ̀fí Àlàó ló ń kọ́ nǹkan ẹ̀ fún rẹ̀.
Táwọn bá kọ orin lẹ̀ kán ká sórí, wọn ò lè kọ́.
Ṣùgbọ́n ẹ̀yin àdámọ́ ni.
Àdánwò lẹni tó bá ní kájọ gorí stage ká bẹ̀rẹ̀.
Ẹ kó bá tọ̀hún.
Àkàn àdánwò.
Ẹ kó bá.
Àdánwò ni, ìtọ́ ló ń fa wa nìyẹn.
Kò sí ní bàjẹ́ láéláé.
Torí ẹ̀ la ṣe kí n ṣakọ. Àwa gangan ni agbára orin.
Agbára ló jókòó yìí o.
Agbára orin.
Ta ló dá fújì ilẹ̀? Torí wọ́n sì ń fa o.
Ẹ́?
Àwọn èèyàn mẹ́nu kó ń bẹ́ o.
Ẹ́?
Ta ló dá fújì ilẹ̀ gangan?
Ọlọ́run ló ní fújì. Wéré dẹ̀ náà fi bẹ̀rẹ̀.
Ta wá ló dá á lẹ̀ pé tó o fújì ìbáyìí ló ṣe mọ́?
Ọlọ́run ló ní fújì, wéré náà fi bẹ̀rẹ̀. Ẹnu Síkírù Àyìndé láwà ti gbọ́ fújì.
Èyí táwọn kan sọ pé wọ́n ti ń jẹ́ fàájì, wọ́n ń jẹ́ fújà ní Lagos Island, wọ́n ń ṣe kíní kan.
No, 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 ṣé rí, wọn ò gbọ́ àwọn èèyàn. Ṣé rí narration Yorùbá ọmọ Èkó, ẹni tó kọrin yẹn, Yorùbá ọmọ Èkó ló lò náà ṣe gbégbé òdì fún. Tó bá yẹ pé Yorùbá ọmọ Ẹ̀gbá ni, tó jẹ́ Yorùbá.
Alájì, ẹgbẹ́ kíní rẹ̀ ẹ mọ̀ orí torí nǹkan máìkì ń torí àti débi ọ̀gá lẹ́nu báyìí nǹkan máìkì.
Tó bá jẹ́ Yorùbá àwa tá a tó jẹ́ àfìgbà kan kúrò ní Nílé oko la wà, á máa narrate ẹ̀ dáadáa.
nílé.
N tó ń sọ kọ́ làwọn èèyàn ń sọ yẹn. Ṣé rí gbogbo, ṣé mọ̀ pé Barrister, sakara ló kọ́kọ́ fi bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Nítorí sakara ló bá láyé.
Wọ́n bá lọ́wọ́ àwọn.
Ẹ̀ ńgbà yẹn ó kọrin síta nígbà táwa gan lù sákàrà létí ara ẹ, àwọn náà wà lọ gbégbá sákàrà, òun náà fi orin yẹn ṣe. Máa ń gbọ́ orin yẹn dáadáa. Barrister tí kò sí lórí igbá ni o. Barrister tí ò sí lórí igbá ni.
Táwọn èèyàn lè rí.
Mo kò sí lórí igbá, but nísìnyí ìjẹ́ mọ̀ pé íńtánẹ́ẹ̀tì ti ń gbé jáde.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀.
Ó ń gbé orin yẹn jáde. Mò ń gbọ́ ní ẹnu àbúrò mi Súlẹ̀ Àlàó Màláìkà, Mo ń gbọ́ kíní yẹn lórí ẹ̀ torí àwọn ìjìnlẹ̀ dábàá ń ní ìjìnlẹ̀ ọmọ Barrister nínú wa ló wà. Ọmọ Barrister, àwa fẹ́ràn Barrister dé pípé.
Gbogbo àwọn òṣùpá náà àti wọ́n tẹ̀lé Barrister gan. Bẹ́ẹ̀ ni.
Ṣé rí Barrister, ìbá fún wọn. Ṣe mọ̀ pé ẹni tó bá dá nǹkan lẹ̀ kì í pẹ́ láyé?
Allah Akbar.
Bíi Jésù, bí Ọ̀rúnmìlà, bí Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam. Tẹ bá tẹ wọ́jú orí Barrister àti ànábì, ó jọra wọn náà, 62, 62, 63 yà.
Bẹ́ẹ̀ ni Síkírù Àyìndé ṣe jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ntọ́lọ́hún tọ́rọ̀ ń ràn wálé ayé yẹn lórí ẹ̀ ló jẹ́ pé ńgbà tó kú, ẹ lọ gbọ́ Abínúwáyé tí mo ṣe.
Tẹ ṣe fún ẹ dedicate ẹ fún.
Ẹ lọ gbọ́ Abínúwáyé tí mo ṣe fún un. Ẹni dẹ́ ló kọrin yẹn náà nígbà tó ń kàbọ̀ àwọn àmì inú kíní kan kó kọ.
Sàkálà ìgbàdé mọ̀ láòpẹ́ o.
Ó wá sọ pé kọ́lọ́hún tó yí Síkírù lóhùn padà, ẹ lọ gbọ́.
Ẹ nọ́mbà tó ń fàyèdé sí ló ń bí àwọn èèyàn nù pé "Ah, wọ́n ṣe àròbí Barrister sí nọ́mbà 14."
Gbogbo àwọn tí wọ́n dárúkọ yẹn, àwọn náà jí ń jí sáàrì.
Wọ́n ti ń ṣe é.
Wọ́n ti ń ṣe, náà jọ ń ṣe, náà jọ ń ṣe. Ó kọ́ dárúkọ gbogbo àwọn èèyàn, gbogbo àwọn èèyàn. Síkírù Àyìndé kọ́ ló ṣíwájú orin sí fújì dẹ̀kọ́ ló ń kọ tẹ́lẹ̀.
Sákàrà ló fi bẹ̀rẹ̀.
Ó bá gbogbo wọn lẹ́nu sákàrà sákàrà yẹn làwọn náà ń kọ wéré ní rẹ́jẹ́rẹ́jẹ́ yẹn náà ń kọ. Ṣé mo pé gbogbo ìgbà tó ń wí nísìnyí, àwa náà lè má ìdáyé.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbà tá a gbọ́, tá a bẹ̀rẹ̀ sí í gbò, tá a ń gbọ́, tá a ń gbọ́, tá a ń gbọ́, tí ó yí tọ́lọ́run yí mi lóhùn padà bí ọgbọ́n ṣé èyí tí ọmọ ayé ń fẹ́.
Barrister ló kọ yẹn.
Ẹ́.
Barrister ló kọ yẹn.
Só ti yé yín bó ṣe jẹ́ nìyẹn.
Ṣùgbọ́n tá a máa ń sọ nípa
Gbogbo àwọn tó ń kọrin yẹn, Aláàjì ò sọ pé wọ́n kọ fújì, ó ní wọ́n jí wéré, àwọn àjíjáre nínú àjíwéré tó wí nìyẹn.
So, bàbá wọn ṣì Wasiu Ayinde gbọ́ ni o. Wọ́n ṣì gbọ́.
Yes.
Ẹ sọ náà, ẹgbẹ́ mi sọ ni.
Nínú àwọn àjísàrè nínú àjíwèrè kàwú àmì inú, bẹ́ẹ̀ sì dárúkọ, bẹ́ẹ̀ sì dárúkọ gbogbo àwọn tó dẹ̀ ń dárúkọ yẹn, àgbà ni wọ́n. Wọn kì í ṣe set Síkírù Àyìndé.
Ẹ ṣe tíátà ni sà, torí bàbá tí ní Mr. Latin làwọn ọmọ oríṣẹ́ fi Àlàó bó o ní kí àkọsípọ̀ yín àti ẹ̀.
Ẹni.
Mo ní ṣe tíátà ni, torí tá a bá ti ní Mr. Latin làwọn oríṣẹ́ fi Àlàó, kí àkọsípọ̀ yín méjì.
Ọ̀rẹ́ mi yẹn, Pàdí mi ni.
Ẹ́. Èèyàn yín dáadáa ni.
Àpapàjọ ń gbèlú ni, pàdí mi ni, ọ̀rẹ́ mi ni. Gbogbo àwa táwa l'Abẹ́òkúta, ọ̀rẹ́ ní gbogbo wa, kò sẹ́gbọ̀n àbúrò náà wa.
Ẹ̀gbọ́n mi kọ́ṣẹ́.
Ìyẹn ni mo sọ láàrin ẹ̀ ní fújì ẹ̀ náà ní gbogbo àwọn ní fújì tẹ́ rí ẹ̀, ọ̀rẹ́ mi ni wọ́n, kò sẹ́gbọ̀n, kò sábúrò náà wa.
Kò síjà rárá.
Kò sẹ́gbọ̀n, kò sábúrò, pàdí ni wá, ọ̀rẹ́ ni wá.
Tó pẹ̀lú ògo Ọlọ́run, a tún gbé Alhaji Sefiu Alao Adékúnlé bàbá oko, a tún gbé wọn wá lẹ́ẹ̀kan sí, torí tá bá fẹ́ wọnú fújì, wá fẹ́ wọnú ìtàn fújì, wá fẹ́ wọnú ìtàn orin, àwọn náà jókòó ìkan tá bá sì sọ authority ni wọ́n bọ́ ṣe wí bẹ́ẹ̀ náà ni ó ṣe rí òkè ọba aláwọ̀ àbí kí ó jẹ́ kí àtúbọ̀ rí wọn pẹ́. Iṣẹ́ yìí ò ní dànù ibi tẹ́ wá gbé dé lónìí, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ mọ̀ tẹ̀síwájú ni.
Àmín.
Tí ẹ bá dàgbà dògbó, tí ẹ̀yin náà bá padà wá ju àwà sílẹ̀, wọ́n mọ̀ gbọ́n yín lọ ni o, nítorí Alhaji Sikiru Ayinde Barrister ló lọ, Ọlọ́run ò lọ o.
Àmín.
Àdúrà tó tọrọ ni, ó sì ti rí bẹ́ẹ̀. Lọ́lá dọ́là là ń gbọ́ Barrister, yóò sì mọ̀ gbọ́ Ṣẹ̀fíù Àlàó náà lọ́nà ọ̀nà tí nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí.
Àmín. Àmín o, àmín
Ò ní ṣẹlẹ̀ sí wa o. Ẹ̀yin tẹ́ ń wò mí, àbúrò ò ní ṣẹlẹ̀ sẹ́yìn náà o. Ibi tẹ́ tí mo tẹ́ fi ra dátà tẹ́ fi ń wò wá, àtàwọn tó ń subscribe wà lórí DSTV, iná ò ní tán ọ̀wà àmọ̀mọ́ ṣe ni o. So Adéròmú Kazeem ní orúkọ tèmi o, ọmọọba ní sàárẹ̀ olú, èmi lọ́mọ Àjàlá erin, ọmọ Àjàlá ọ̀sán, ọmọ Ajíkànjé Adéròmú, ọmọ Adéníyì lọ́jà àtòkò ni ó di Ṣàngó ará Àbáyọ̀mí, ọ̀yà àdíòrì òṣà tí gbogbo ara Ajíkànjé fi obì kàn kẹ́kẹ́, òun náà ni ọ̀yà ara jọ lọ fi ojú ká lọ sílẹ̀ àbá mi lólókè ní sàárẹ̀.
Àmín.
Ẹ bá àbá mi Àlàbí mẹ́rin tí wọ́n ti ń ṣe àyẹ̀wò ẹni tí ẹṣú gbà mí lẹ́yìn náà bẹ̀rẹ̀ látòrí Ayọ̀bámi ọmọ mi dáadáa, Samuel Ayọ̀bámi, ọkọ ìyàwó tuntun, àti Terry ọmọ Ayébọ̀, olùdarí wa, Adá ọmọ Jésù, Adá ọmọ dádì, ẹ ṣeun, àti ọ̀rẹ́ mi Ṣàkọ́ àti tánátáná wa tí wọ́n fún mi ní rẹ́kọ̀dì tó fún mi gbogbo ẹ̀ tó ó dàbọ̀.
Oyinmomo, Oyinmomo, Oyinmomo.